Ẹ kú dédé àsìkò yìí, jọ̀mọ́ lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lónílé lálejò. Akíra wa ní kíkí ọlá, kíkí ọlà, kíkí tó lóore jùlọ, kíkí tàjọba kíra wa jọ gbẹdàlẹ̀ kíámọ̀ níbi bíríìjì àsírọ́ọ̀tì. Nígbà tí ọkọ̀ olóṣó, ọkọ̀ ọmọ 6 years old Aisha, ọkọ̀ ṣúgà mọ̀mí Khadija, ọkọ̀ ìyàwó ọmọ Zainabu, ọmọ Amina, ọmọ Abdullahi, ọmọ ọmọ Abdulmutalib, Akẹ́yìndé gbẹ̀gbọ́n Adéwálé, bàbá Fatima, bàbá Ruka, tó bá fi wá sílẹ̀ síbi bíríìjì àsírọ́ọ̀tì, tó bá gbé Ferrari, tó bá jápa, tí màá tiẹ̀ táwa ń ṣe dìgbàdìgbà, ráìráì, bámúbámú, pòmùpòmù níbi bíríìjì àsírọ́ọ̀tì. Nígbà tí Muhammadu bá ṣọ́ọ̀kì wa, tí èmi àti ẹ̀ tá àwa mọ̀ bá yẹ fẹ́ ṣe, alàgbàlógún iná lọ́tún, àlè ríbi sá lọ; alàgbàlógún iná lósì, àlè ríbi sá lọ. Tàbá wo apá ọ̀tún, alàgbàlógún náà ni; apá òsì, alàgbàlógún náà ni; ẹ̀yìn wa, alàgbàlógún náà ni. Ìgbà tá a ti wá gbójú wòkè, kí ló ṣẹlẹ̀ yìí mọ̀? Allah sọ pé níjọ́ yìí, àjùmí aṣámsí wal kọmọrù, ọjọ́ tí òṣùpá àti oòrùn tí ó jọ yọ papọ̀, iná ńláńlá lélẹ́yìí tó máa jó wa lọ́tún lósì, níwájú, lẹ́yìn àti lókè, gbangba gbangba làṣà ń ta. Ọjọ́ ilé yìí, àwọn èèyàn máa pariwo pé kí ni yàkó ló lè insanu yawma ìsìn àìnálẹ́ mọ́fàárù. Ọjọ́ ilé, èmi àti ẹ àmàmà wá ké, àmàmà làágùn, àmàmà sun yọ̀bọ̀, àmàmà bẹ̀bẹ̀, àmàmà jà, àtúmàmà rẹ́rìn pàápàá, nítorí pé kí ni, tí ìbànújẹ́ bá dé bá gbà jù, ẹ̀rín ló máa ń rín. Ọlọ́run jẹ́ káwa arógun ìbànújẹ́. Àmọ́ níjọ́ ìgbéra kìámọ̀, èmi àti ẹ àti gbogbo àwọn ẹgbẹ̀rún kan tó gba àwọn aláàfáà àti mọ̀mọ́dù kankan, inú ìbànújẹ́ là wà. Ọjọ́ ilé ìlà àwọn èèyàn máa kígbe pé kí ni yàkó lọ lẹ́yìn sanu yàwó mọ́ iṣẹ́ iná mọ́ fàárù. Àwọn máa pariwo pé àlá ọ̀nà àbáyọ̀dà. Èmi àti ẹ máa bèèrè lọ́wọ́ ara wa pé ibo la fẹ́ gbé bẹ́ẹ̀ gbà, báwo la ṣe fẹ́ bọ́ ńbẹ̀, báwo la ṣe fẹ́ sákò lọ́wọ́ nínú iná yìí, báwo la ṣe ní wọná, báwo la ṣe máa di ẹni tó máa gbọ́ orí bí ìjà sọ̀rọ̀tì, báwo la ṣe fẹ́ ṣe tá a máa bọ́ nínú ìyà àlá. Àlá máa dáhùn pé kí ni kàlá aláwa sárọ̀, wípé kí ni ẹ lè rí ibi ságbà, kò síbẹ̀ ṣe fẹ́ ṣe, mo ti gẹ́ẹ̀tì yín lénìí. Torí pé kí ni ilá rabbika yawma ìsìn al-mustaqar, ẹ ti déwájú èmi àlá báyìí. Ṣùgbọ́n mo bá yín sọ̀rọ̀ nínú ilé ayé, mo rán Ògún sí yín, ẹ tẹ̀lé; mo rán Èṣù sí yín, ẹ̀kọ́ tí kún. Ṣàngó ńkọ́, ẹ gbọ́. Ọya ńkọ́, ìṣẹ̀lẹ̀ fi ń ṣe yẹ̀yẹ́. Ọba ńkọ́, ìṣẹ̀lẹ̀ fi ń ṣe yẹ̀yẹ́. Mo rán àwọn èèyàn pàtàkì sí yín nílẹ̀ káàárọ̀ òjíire, pàápàá Ọ̀rúnmìlà, yín kọ́, ẹ tẹ̀lé. Kò wá síbi tẹ fẹ́ ságbà lé ní, mo ti padà mú yín, ẹ lè bọ́ ńbẹ̀. Aláwọ̀ a máa sọ ilé fún èmi àti ẹ níbi bí ìjà sírọ́ọ̀tì. Àwọn màlẹ́kà máa wá dé, wọn máa bèèrè lọ́wọ́ wa pé àṣẹ ààbò níbo ni tí yín ṣe, àṣẹ ààbò Yẹmí náà, àṣẹ ààbò ṣìmẹ́ẹ̀lì. Ẹ̀yin tẹ jẹ́ àṣẹ ààbò ṣìmẹ́ẹ̀lì, ẹ̀yin ni ẹni àánú. Ìyẹn ni àwa tá a mọ̀nà ńlẹ̀, ta ló ń fògànà, àwa ta ló jíṣẹ́ nínú ìran wa tá a tẹ̀lé, ta ló ń tẹ̀lé òjíṣẹ́ Júù àtòjíṣẹ́ Kùrẹ́ṣì. Nígbà tí gbogbo oníkálukú bá tò sẹ́yìn òjíṣẹ́ tiwọn, èmi àti àwa ní níbi tá a fẹ́ tò sí. Ṣé mọ̀ tí ẹ bá gbé iná wọ bí Abẹ́òkúta àbí inú abẹ́ zinc àbí abẹ́ sókèwé níbì kan lójijì, ṣe pé ẹ bá ayan bẹ́ẹ̀ wọ́n kàn fọ́nká ni. Ẹ ò bá àwọn màlẹ́kà ṣe máa dé lójijì níjọ́ yẹn nìyẹn. Ṣe àwọn sọ pé Jésù náà ó máa dé bí olè lóru gìjà ni ẹ o. So àwọn màlẹ́kà náà ó wá dé gìjà bí olè níjọ́ gbé dàlẹ́ kíámọ̀ yìí. Wọ́n wá gbé irin gbóná dání, irin ẹyọ kọ̀ọ̀kan tó wà lọ́wọ́ wọn ó gùn tó 6 feet. Wọ́n máa béèrè lọ́wọ́ tiẹ̀ pé mọ́nà bí yìí kà, ta ni ànábì tó tẹ̀lé? Mọ́rọ̀ sólù kàtà ni òjíṣẹ́ tá a rán sí ẹ, wàá máa ṣe mẹ́yìn mẹ́yìn. Ó tó ṣe mí ní ṣe méjì báyìí, wọ́n kàn gbé ní gbóná lé Sàràfàdín Gbadébọ̀ Rájí tó rán mú sọ̀rọ̀ yẹn. Wọ́n kàn gbé ní gbóná lé lórí ni. Ó kàn tó tún kú lọ́run ni, ó tún tún jí, nítorí pé àlá àti sọ pé kíni láwà sárọ̀, kò síbi tí ẹ fẹ́ sá lọ, ẹ lè rí ọ̀nà gbégbà. Tó bá kú, wàá máa tún jí padà lẹ́sẹ̀kẹsẹ̀, nítorí pé ńjọ́ yìí wọn ò tí ì nípa àsàrà ìlú. Àsàrà ìlú wa dó sókè téńté báyìí, yóò wá fi wá ṣe yẹ̀yẹ́ pé ah, òun àwọn ẹni ìyà tó bá yẹ pé òun ò pa wọn ní ayé ń sìn, wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni pé àwọn nìkan làwọn tóbi jù. Ìwọ tó lówó lọ́wọ́, orí èèyàn tí ò ní ládùúgbò tiẹ̀, ó dẹ̀ kó dẹ̀ mú gàgà 1,000, kó dẹ̀ fẹ́ nìyẹn pé ah, mo fún ẹ ní 1,000 yìí kó fi jẹun. Àbí ọmọ tó ṣẹ̀ jáde school tó ń wáṣẹ́, tó wá báyìí pé bàbá ẹ jọ̀ọ́, òun fẹ́ wáṣẹ́ lọ ní ẹjọ́ ẹ yá mi ní 1,000, àbí kẹ́ bùnmi ní kí lè fi wó lọ́wọ́ kọ̀ lọ́bẹ̀ tí mo ti fẹ́ ṣe interview kí lè ṣoríire. Torí pé ìwọ ò fẹ́ kí ó ṣoríire, torí pé ó fẹ́ kẹ́ bí wọ́n máa rí àwọn ọmọ tiẹ̀ bí ológo ọmọ, bí special ọmọ. Ìwọ bẹ́ẹ̀ gidi náà yóò wá fún 1,000. 1,000 ló wá shaping the rest of the life of that child up to the fi the adult. Àmọ́ màlẹ́kà ikú ó máa fi ẹsẹ̀ ẹ̀yẹ́ ń jọ yìí pé àlá ti mú ẹ láwà sárọ̀, kò síbi tó ń sá lọ. Ó ti dé ọ̀dọ̀ àlá lẹ́nìí, ó ti ilẹ̀kùn ti mú ẹ lọ́wọ́ lẹ́nìí, ò lè rúlà lẹ́nìí, kò síbi tó fẹ́ gbé gbà lẹ́nìí sẹ́ẹ̀. Àlá sọ pé òun ó ti déwájú òun, kò síbi tó fẹ́ lọ. Àṣàlàyé ló máa fi ẹsẹ̀ ẹ̀yẹ́ lọ́kọ́ báyìí pé àlá mú ẹ tó ń fi pa ẹ tó fi lè wá fèsì ìdájọ́ báyìí. Ìwọ tó yẹ pé o ò mọ̀ ju kó máa yọ ẹpọ̀n sí ìyàwó oníyàwó lọ, ẹni ẹlẹ́ni ẹjọ́ wà ní Spain ni o. Ìwọ àtìyàwó ẹ ti níwèé, àwọn ṣẹ̀ṣẹ̀ wọlé, wọn ò tí ì níwèé.
Ọkọ wa ní pé kó máa lọ ṣiṣẹ́ ní Italy nítorí pé iṣẹ́ pọ̀ ní Italy. Ó wá ní kí ìyàwó òun àtọwọn ọmọ tòun kó máa squat lọ́dọ̀ ẹ̀, kó máa bá àwọn bójútó. Ìwọ wá rí pé ọkọ ti lọ Italy, ìyàwó tiẹ̀ ó ti lọ ṣe shift basement ni ẹ fún wọn pé bẹ̀rẹ̀ pọ̀ fẹ́rẹ́ fún ẹ tí gbòòlè lọ. Ìwọ wá lọ ń yọ ẹpọ̀n sí ìyàwó oníyàwó, ó wá ń kẹ́pọ̀n fún gidi, ó tún wá mú ní ọ́bì. Gbogbo ọdún ọdún tó ṣe wọ̀nyí aláàtí sọ pé njọ́ gbẹdà kíámọ̀ nígbà tí gbogbo yín bá ń kígbe kí ni yàkó lọlẹ̀ ń sanu yàwó máa ń ṣe àìná lọ́mọ fàárù, tí àwọn èèyàn máa kígbe pé àṣírí wa ti tú, ibo lábẹ́ ságbà. Ó wà nínú ẹni tí àṣírí ó tú jọ yìí, nítorí pé kí ni ìwà burúkú lòun wù, nítorí pé ó ti ní kápá láti ràn yàn lọ́wọ́, ìwọ wá jókòó ti oore. Ṣé ìwọ mọ̀ pé Ọlọ́run ọba Olódùmarè lọ́ba tó máa ń sànyàn lẹ́san oore ni? Tó o bá ṣe dáadáa, ó kọ ẹ̀san ẹ̀. Tó o bá ṣe aburú irú ètò ìṣe yìí, àlá ò bá yín ṣe ń jọ kan, ẹpọ̀n yín yóò lẹ̀ mọ́ ẹpọ̀n yóò lẹ̀ mọ́ nóòbù ẹ̀ ń jọ kan. Wọ́n wá gbé yín síta gbangba báyìí, wọ́n máa yà yín fídíò, wọ́n wá kó sì ju wá báyàwó àtàwọn ọmọ ẹ̀. Ìwọ fúnra ẹ náà, ilé ògbọ́n ọ̀nà òrùgbá kò ní ló ṣe wá àgbà gbogbo Yúróòpù wà nígbà ẹ̀ mọ́. Ìwọ obìnrin tiẹ̀, ọ̀rẹ́ tiẹ̀ ló gbà ẹ́ sílé nítorí pé kí ni iṣẹ́ ti dojúrú ní Nàìjà, òjàjà ní visa UK gbà, ò lẹ́bí ò rárá ní UK yẹn. Ọ̀rẹ́ tiẹ̀ sọ pé ah, ọ̀rẹ́ mi àtàtà, kó oríire, máa bọ̀ wá máa gbé lọ́dọ̀ èmi àti kó máa gbé ní àárín family wa títí tó fi máa wà òkè. Ìwọ ò gba visa tàyè gba visa tán, ó dé UK, ọ̀rẹ́ tiẹ̀ ló wá gbé ẹ ní airport. Ọ̀rẹ́ tiẹ̀ fi ẹ́ sílẹ̀ ńlé, ó lọ́ọ́ fi iṣẹ́. Ìjọ kejì, ó ti bẹ̀rẹ̀ sí jẹ́ kí ọkọ ọ̀rẹ́ tiẹ̀ máa kẹ́pọ̀n fún ẹ. Ẹ ti bẹ̀rẹ̀ sí kẹ́pọ̀n fúnra yín, ẹ ti lóní pẹrẹwu. Ẹ ìwọ lórí burúkú ọkọ má ṣàǹfààní tó jẹ́ pé òfò òfò ló mẹ́fọ́ ṣe, òfò ló máa padà ṣe òfò. Ṣé ìwọ mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe pẹ̀lú ọ̀rẹ́ ìyàwó ẹ̀ yìí, òun yẹ ìyẹ́ ìyàwó ẹ̀ ni? Ọ̀rẹ́ ìyàwó ẹ̀ tó ti ń wo ìyàwó ẹ̀ lókè lókè bí èèyàn pàtàkì, nítorí pé ìyàwó ẹ̀ wà nílé ọkọ, òun ò sí nílé ọkọ. Ìwọ náà dẹ̀ ti mọ̀, ó ti mọ̀ pé ẹ obìnrin ẹ ti wọ 32 years, kò sí nílé ọkọ. Anybody ní tó bá ti ní ẹ̀kan sóbìnrin àdá èjì, òun ní mọ́ bọ́ ṣe máa kọ̀, nítorí pé wọ́n jẹ̀jà rí pé ah, látọdún yìí táwọn ọ̀rẹ́ ọkùnrin kọlu sáwọn, nítorí pé obìnrin tó ti wà ń ta tí ó ti lélẹ̀. Ìwọ ọkùnrin, ó gbọ́gbọ́n ilé yìí kó tó di pé àwọn bọ́ẹ̀sì mi ní UK kó tó bẹ̀rẹ̀ sí kẹ́pọ̀n fún ìwọ ti sáré bẹ́ẹ̀ ṣe kí ni, ah, òbò Nàìjíríà, òbò tó tún ní. Ó bẹ̀rẹ̀ sí pàpà sílẹ̀, ó bẹ̀rẹ̀ sí kẹ́pọ̀n fún gidigidi. Kò ṣe ń yọ̀ díẹ̀ sẹ́yìn, àrà fẹ́ sán, ó yọ̀ díẹ̀, bójú ṣe ń rọ̀, gbogbo ẹ̀ lẹ́ ń ṣe. Ah, gbogbo ọ̀dọ̀ ọ̀dọ̀ tó ṣe wọ̀nyí àdé tó bá ṣe ọ̀gbẹ̀dà rẹ̀ kí á mọ̀ ìyàkólò lẹ́yìn sáré àwọn ọmọ ìsáré lọ́mọ fàárọ̀. Ìwọ ọba wà nínú àwọn ẹni òfò, ẹni àánú tí ó máa kígbe ń jọ yí pé kí ni, ah, àlà báwo lọ́jọ́ ẹni ṣe wá rí báyìí? Báwo ni òun àtòṣùpá ṣe wá yọ papọ̀? Báwo ni iná ṣe wà lọ́tún òsì, iwájú àtẹ̀yìn àtòkè àti ilẹ̀? Báwo la ẹ fẹ́ ṣe ọ̀dọ̀ wọn lábẹ́ gbogbo ọmọ wà nínú ẹni òfò tó sọ orílẹ̀ ìjọ yìí. Ìwọ ń tiẹ̀, ọ̀rẹ́ tiẹ̀, ẹjọ́ wà ní Netherlands ni, àwọn ọ̀rẹ́ tiẹ̀ ò ní ìwé, ìwọ ló wá ní ìwé. Ọ̀rẹ́ tiẹ̀ wá ń lọ bí iṣẹ́ ń jọ kan. Bí àwọn ọlọ́pàá ṣe gbámú ní pòlìsì ẹ̀, bó ṣe gbámú ní metro station nìyẹn. Bó ṣe rí pé kò ní ìwé ni, bó ṣe dèrò deportation camp ni. Gbogbo ẹrù tọ́rẹ́ tiẹ̀ nílé, ó wá ní kó lọ bá òun kó sọ́dọ̀ rẹ̀ torí rent. Ìwọ wá lọ kó sínú storage ẹ̀. Gbà tó wá kó tán, láti gbà tí láti deportation camp lọ́rẹ́ ẹ̀ ti ń pè ẹ́ pé ah, ìjọba mi káṣọ mi pàdé mi kí tẹ̀lé rékọ̀ wọ Nàìjíríà, ò gbé kọ́lẹ̀ mọ́. Tí ọ̀rẹ́ ẹ̀ fi di èèyàn tí ò rí gá rí gomú wọ Nàìjíríà tó tún wò pé ẹ lè pàdé, ibo ní pàdé ọlọ́jà àtàsíwìn àrọ̀wá ìwé ẹ̀yìn mọ́. Ìwọ ń tiẹ̀, o ti wà Netherlands, ọ̀rẹ́ tiẹ̀ wọ́n ti deport ẹ̀, ẹ lè ríra mọ́. Ìwọ wá sí bẹ́ẹ̀, ó jẹ gbogbo nǹkan tí ọ̀rẹ́ tiẹ̀ tó ní mọ́lẹ̀. Tó bá jẹ́ òǹgbẹ̀lẹ̀ àlẹ́kí àmọ́ ọmọ náà ọmọ wà náà yàn tó máa sọ pé ìyàkọlọ lẹ́yìn sáná yà ọmọ ẹtì lẹ́yìn ayé lọ́mọ fà nínú àwọn èèyàn ẹni òfò, ẹni àdánù, ẹni kùngbákùngbé, ẹni ègbé, ẹni tí ò wáyé eré, tí ọ̀run rẹ̀ padà wá bàjẹ́, tó máa pariwo pé ah, way out to the aláàmì ìfẹ́ wọn náà, tí aláwa máa sọ fún ẹ pé láwà sárọ̀, kò síbi tó fẹ́ sáwọ̀ sẹ́, àní inú náà yẹn ó di dandan kó wọ bẹ̀. Nítorí pé gbogbo ọ̀dọ̀ ọ̀dọ̀ wọ̀nyí tó ṣe nílé ayé tó ti wò pé anybody lè rí ẹ ṣe kí ni, kò lè rí ẹ mú yìí, ah, ó jẹ́ palamba palamba ìyà lọ́run. Ìwọ ọkùnrin, mo súnmọ́ bí kò gbọ́ mi. Ìwọ tó jẹ́ pé ah, ìyàwó tiẹ̀ ó ní ìdílé díẹ̀, kò sì ti rọ́yún ní, ìwọ ń tiẹ̀ wà lọ́lúgọ, ó lọ dẹ mọ́ lọ dín bọ́n, ó wá fẹ́yàwó méjì mẹ́ta, ó ti bímọ mẹ́jọ síta, ò wá jẹ́ kí ìyàwó lé mọ̀ látara pé ìyàwó lé ní ìdádúró. Kúkú pé jókòó pé ah, ìyàwó mi ṣe pé mo ti gbìyànjú látàrí mo yọdún, jẹ́ kí n nọ̀sẹ̀ síta díẹ̀ bí Ọlọ́run gbàdúrà wa. Ẹjọ́ sọ nítubí nù bí òní bámọ́lọ́mọ́ nú jẹ́ I understand, àmọ́ ìwọ òṣè yẹn, ìwọ wá lọ lúgọ, ọdọ́gbọ́n ṣe lẹ́yìn. Ó wá ti di pé àwọn ọmọ ti wọ bí abi 10 10 years, bóyá Ọlọ́run ti gba, Ọlọ́run tẹ̀síwá padà á gbàdúrà ìyàwó tilé, ó wá káwọn ọmọ wọlé, àwọn ọmọ wa jẹ wọn wá jọ torí torí àbọ̀ jọ tẹni torí. Ẹjọ́ wo ló fẹ́ rò níwájú àlá? Ó ti dalẹ̀ ìyàwó, ó ti dalẹ̀ àlá, ó ti dalẹ̀ Olúwa tó dá ẹ, tó jẹ́ alápá méjì ṣìgìdì yẹn á yóò máa sọ fẹ́ jọ́gbìn àlèkè àmọ̀ pé láwàsárọ̀ ó ní níbi sáwọ̀ àṣírí òní bò. Ìwọ ń tiẹ̀, ó sọ̀rọ̀ ẹ̀ dìbàdàn, Ìbàdàn ìjẹ̀gbínjẹ̀ kára wọn. Bó ṣe ń dó ìyá ló ń dọ́ ọmọ, ó dó gbogbo àwọn àbúrò ìyàwó ẹ̀ pápátá, kódà ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ tó tún wà nílé ọkọ. Òfin ọgbà rẹ̀ kérékèrè látara pé ìwọ Ọlọ́run gbàdúrà ẹ̀ díẹ̀, òun náà ní ó jẹjà ní six pack, ó dẹ̀ ní swag díẹ̀, ó dẹ̀ kẹ́kọ̀ọ́ fún gbogbo round. Òun náà wò ní tó ṣe yìí, tó bá jẹ́ pé ọkọ àbúrò àbí ọkọ ẹ̀gbọ́n ẹ̀ kan ló ṣe bẹ́ẹ̀ fún ìyá tiẹ̀ àtàwọn mọ̀lẹ́bí ẹ̀, báwo ló ṣe fẹ́ rí lára ẹ̀ gangan? Wọ́n wá sọ pé ìwọ fẹ́ ṣe tójú òrìrì, ah, ó máa wà nínú ẹni òfò.
Ẹni ìyá ẹni àdánù tí aláwọ̀ bá tiẹ̀ jẹ́jọ́ ìgbéra lè gáwọn, torí pé kí ni òun bá yé jẹ́ leléyìí, ó fẹ́ bá rẹ̀ kí á mọ̀ tiẹ̀ jẹ́ leléyìí tó kókó tètè ronú pé wàdà ìbájẹ́ pé ìwọ bá mọ̀ ni. Ìyá ìyàwó ẹ, ẹ̀gbọ́n ìyàwó àtàwọn àbúrò ìyàwó ẹ tó dó, wàá congregate gbogbo wọn, wàá pè pàdé pẹ̀lú ọkọ wọn tó jẹ́ àna ẹ, tó jẹ́ bàbá ìyàwó ẹ, wàá jẹ́wọ́ gbogbo wà burúkú tó wù yìí pé ah, òdó ìyàwó ẹ, òdó gbogbo àwọn ọmọ obìnrin o, kódà òdó àbúrò ìyàwó ẹ, àtẹ̀gbọ́n ìyàwó ẹ pẹ̀lú pé kó má bínú, kó dáríjì ẹ o, kó sọ, kó pe ogun family wọn, kó wá sọ láàrin ibẹ̀, kó wá dáríjì ẹ. Tó bá ti wá dáríjì ẹ bẹ́ẹ̀, aláwọ̀ àforíjì ẹ lọ́rùn, ò wà ní òní wà nínú ẹni òfò, ẹni àdánù. Ọ̀nà tó lè gbégbá lélẹ́yìí, àìjẹ́ bẹ́ẹ̀ ó ti lọ nìyẹn. Ìwọ ń tiẹ̀ ò mọ gbogbo ayé ń ṣiṣẹ́ gidi. Ẹni tó ṣe tailoring ṣe tailoring, bíríkìlà, vulcanizer, mẹkáníìkì, panel beater, ìwáyà, photographer, gbogbo àwọn yóò ṣiṣẹ́ gidi. Àmọ́ òwò òríṣẹ́ gidi ṣe, ó lè ní wọ́n ń jà tiẹ̀. Nígbà tí gbogbo èèyàn bá ti sùn lóru, wà máa rìn, wà máa yọ gíní arìn gíní, ayọ́ gíní arìn gíní arìn gíní gíní wọ́jà, ó wà máa nà ká tọ́ bí ká ọmọ nílé. Ó máa ó ti devise gbogbo very clever means láti wọlé onílé láì ní kọ́kọ́rọ́ lọ́wọ́. Sórí gbogbo ọ̀dọ̀ ọ̀dọ̀ wọn tó ń ṣe yìí, ká tẹ̀ sọ pé kí àhálà àti ẹ̀kọ́kọ́ tó mú ẹ, ṣé o mọ̀ pé ìjọ́ tí ọlọ́pàá bá mú ẹ, o mọ̀ pé wàá wá di celebrity ọ̀sán gangan, wàá wá di ẹni tí gbogbo ayé máa gbé kámẹ́rà sí lójú, tó yẹ pé o ti ṣe ohun táyé òṣèré wọn, àwọn ọlọ́pàá, àwọn ọmọ inú ẹ̀ tí ò tó tóbi lọ́mọ yóò máa interview ẹ pé ah, ẹ ṣàlàyé fún wa báwo lẹ ṣe ṣe. Ó wà máa wá káwọ́ pọ́n ìwọ ọlọ́gbọ́n wàá dòmùgọ̀ láàrin gbogbo àgbáyé. Àwọn ọmọdé ọmọ ẹ o ti bà tiwọn jẹ́. Gbogbo èso tó bá jáde lára ẹ̀, kò sí ipò gidi kan tó lè dìmú lágbàáyé, torí pé kí ni wọ́n máa fi wọ́n ní abẹ́ṣe bàbá wò lára ọmọ láti ìran kìíní dé ìran keje, láti orí ẹ̀ dé ìran kejì ẹ̀. Ṣe rí ìran kejì ẹ̀ gan tiẹ̀ kéré sí i, torí pé ayé ìgbà yẹn kò sí social media tó máa ń keep records o. Àmọ́ láyé òde ní social media ti wà, wọ́n máa tú generation by to generation. Ṣe generation Muhammadu là ń tú tá a mọ̀ yìí, tí Mose là ń tú tá a mọ̀ yìí, tí Jésù là ń tú tá a mọ̀ yìí. Bó ṣe tú tiẹ̀ pẹ̀lú gbogbo èso tó máa jáde lára ẹ̀, tó bá mọ̀ wọn ara ẹ̀, má wùlẹ̀ bímọ o, kan ra apá ẹ̀, kó dẹ̀ kó àkùnrin bẹ́ẹ̀ yẹn straight, kó lè save àwọn family ẹ̀ from the future disgrace. Ìwọ ń tiẹ̀, ẹ̀gbọ́n ló pera ẹ, àbábúrò ló pera ẹ, àbúrò ẹ àbẹ́gbọ́n ẹ wà lamẹ́ríkà àbí Yúróòpù ní àbí South Africa, tọmọlọmọ ọ̀zù nínú òjò, nínú òrùn, ọjọ́ tí ọ̀kẹ́rẹ́ débi sùn ló pọ̀ jù. Ó wá sọ pé ah, bọ̀dá mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi wálẹ̀ níbi tó wà òkè ní Nàìjíríà yẹn kí n lè kọ́lé epo àbí nǹkan kan, torí pé kí n bá dé kí n lè rí dé bá. Ó lọ wálẹ̀, ó lọ wálẹ̀, ọ̀rọ̀ kúṣẹ́kúṣẹ́ kan ó ní 300 million nílẹ̀ nílẹ̀ kí ó send owó sí ẹ. Ó ní kó ya plan ilé epo, ó ya gbogbo ẹ̀, ó send ẹ̀ sí ọmọ ọlọ́mọ. Ó wọ́ọ̀zù, ó ṣe, ó fa gbùrù, ó ṣe wàhálà, ó ṣe gbé, ó ṣàwo, bóyá kò níwèé o. Ó wá send owó sí wọ̀wọ́ níwọ̀ ti parí ilé epo. Ọmọ ọlọ́mọ wa lọ já ticket pé òun lọ ilé pé ah, òun ti wọ 50 years, òun ò níyàwó, òun ò lọ́mọ, èyí tó ń ṣe Yúróòpù tó látara pé òun ò níwèé, òun ló bá tòun jẹ́ pé kóun délé, kóun lọ rí nǹkan jókòó tí tó fi máa lè fẹ́yàwó àtọmọ. Ó wá délé, ó délé, kò rí nǹkan kan. Èyí ilẹ̀ òrà, èyí ilé epo kọ, ó wá lọ ń ya ilé epo onílé epo, ilẹ̀ onílẹ̀, òun send ẹ̀ sí. Jọ gbogbo wọn ọ̀rọ̀ ọ̀dọ̀ wọ̀nyí tó ṣe. Àbúrò wa délé ìbí kádíàkà rẹ kì í ṣe pé nìyẹn, bó ṣe kú lẹ́sẹ̀kẹsẹ̀ nìyẹn. Jọ báwo ló ṣe fẹ́ rojọ́ níwájú àlá ìjọ gbẹdàlẹ̀kẹ́ àmọ́ títí ẹ̀ ò ní ta, títí ò ní yan bí gúgúrú ṣáńgíṣà? Ìwọ ń tiẹ̀, ilé ọkọ ló wà, o kò ò gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu, gbogbo wà burúkú ayé òòrùn tó máa ń bá lọ́wọ́ olóṣó, ìwọ ń wú. Ọkọ yẹn sọ pé ìwọ olóṣó lòún wú, ìwọ ní rárá, new trend ni. Ìwọ ló wá di obìnrin, ó wá ní oríṣiríṣi social media account tó fi ń bọ́kùnrin sọ̀rọ̀. Ẹ wo àwọn account àwọn family yín mọ̀, ìwọ lò yẹn mọ́. Ó wá lọ sórí black app, lọ sí account mi pẹ̀lú information mi táyé ò mọ̀. Wá ń fi yẹn ṣiṣẹ́ olóṣó dẹ́ẹ̀dì ní ẹ̀gbẹ́ ọkọ ẹ̀. Láti Canada wàá máa fò lọ sí Dubai, wàá lọ dóko, owó ara ẹ̀ ló ná o. Láti Canada wàá máa fò lọ Australia lọ dóko, láti Canada wàá máa sneak wọ Nàìjíríà tọkọ òní mọ̀. Ṣé gbogbo ọ̀rọ̀ ọ̀rọ̀ wọ̀nyí tí ò ń ṣe yìí, sórí tí plane crash ò bá pa ẹ́, àmọ́ àdánwò kò dé bá ẹ̀ ń jọ̀ kan tí àṣírí ò fi tú, torí pé kí ni o lè máa hùwà tí ò dáa kó expect kí àṣírí ẹ bò. Ilé ayé báyìí lè láti máa gbàdájọ́ lọ. Gbogbo ọ̀dọ̀ wọ̀nyí tó ń ṣe yìí, á ó jẹ pásápásá yà wọ ọ̀dẹ̀ ọkọ náà, òpònú ọkọ, torí pé ìwọ náà ti ní crayfish tó fẹ́ rìn, òun wá opportunity tí wọ́n náà ṣáà máa fi rìnrìn kùnrin ṣá. Ó lè àzọkùnrin, ó lè rìnrìn kùnrin nínú marriage tó ní affect marriage ẹ̀. Má máa wo ìyàwó ẹ̀ láti hùwà tí ò dáa. Kọ́kọ́ tọ́jú ilé ẹ̀ náà kó tó lè gbóló tó lórí ìwà burúkú wù. Ìyàwó tí ẹ̀ rìn crayfish wo mọ̀. Ìwọ ń tiẹ̀ obìnrin, nítorí pé o mọ̀ pé bọ̀kọ́ dààmú álímọ̀kọ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, ògbórí álímì ọ̀dàlẹ̀ bàbá ńlákú bàbá àwọn Fúlàní Ìlọrin, aka tí mo tún jẹ́ alias tuntun, Mufti YouTube. Ó mọ̀ pé mo like ìdí o fùrọ̀, mo like àgàgà, mi like àwọn ìdí tó máa ń le yẹn o, tó máa kàn dàbí bí agé o, tó máa dàbí ẹ̀bá yíbò yẹn rárá. Ìdí tó máa dàbí freshly baked agége bread, tó máa soft dáadáa, àwọn ìdí yẹn mi like ẹ̀. Ní tèmi ń survive lé lórí nìyẹn. Tí ó bá ti sídìí báyìí, ilé ayé ti tán nìyẹn. Ogun tí ò fi ní sídìí ní ilé ayé wọn ló ń jàre. O ti mọ̀ pé mo kọ́ dámọ̀ like ìdí, bó ṣe ń yídi lọ wájú mi lọ́tún ló ń lọ lọ́sì, ló ń lọ wájú, ló ń lọ sẹ́yìn. Bẹ́ẹ̀ dẹ̀ ni ah ni mò ń wo pé ìdílé lè tó wá mọ̀ mọ̀ máa fìdí lámi lójú tó dẹ̀ fẹ́ kẹ́nu mi bá ń bẹ̀. Gbogbo ọ̀dọ̀ ọ̀dọ̀ wọ̀nyí tó ń ṣe yìí, àlá ò béèrè lọ́wọ́ ìjọba kìámọ̀. Nítorí pé jẹ́jẹ́ ń jẹ́jẹ́ mi ni mo jókòó, Mi ìbéèrè ìdí lọ́wọ́ ẹ, wá ń fìdí lá mi lójú débi pé ó wá ń jẹ́ kí sòrò máa gbé mi pé ah, ojú ẹ lórí ètè ẹ ò ní bà, àyàfi tó bá mọ̀ pé ètè bí ó bá ń bẹ o. Ó nìkan ni kó máa rèdí lọ́wọ́ wájú mi, kó máa rèdí lọ sẹ́yìn, àmọ́ òun mọ̀mọ́ máa rèdí with the intention pé òun ní fún mi lá nínú òdì yẹn. Ah, gbogbo ọ̀dọ̀ ọ̀dọ̀ ìmọ̀ yìí tó ṣe yìí, inú àláàdó padà jó gbogbo òdì yẹn, ìbáṣepọ̀ ọba mọ̀ ni. Níjọ́ gbéńdà lè kíá mọ̀ ìyẹn mi àti ẹ, a máa wà nípò ìpòrúurú nítorí pé kí ni àní rí ibi tá a fẹ́ sá pamọ́ sí mọ́. Àwọn màlẹ́kà wà máa gbé ilé wa lórí gbà gbò gbì, oníkàlùkù máa bẹ́ sínú iná. Àwọn ọmọ Kùrẹ́ṣì, àwọn màrí àlejò náà bẹ́ sí tí wọ́n jọ yìí. Nígbà tí èmi àti ẹ bá wá dé sàlẹ̀ inú iná, a máa gàrà wa wípé a máa kíra wa ní kíkí tó lọ́lá, kíkí tó lọ́lá jù pé salamu aleykum wa rahmatullahi wa barakatuh. Àwọn la máa wá, èyí la máa bá láṣẹ Èdùmàrè, a máa bẹ bí ọ̀bẹ ṣe ń bẹ ni. Lẹ́nìí a fẹ́ ka Suratul Waqi'a, ká lè sọ túmọ̀. Ṣe mọ̀ pé n tó jẹ́ Waqi'a ni ìṣẹ̀lẹ̀? Ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, àwa àfa ẹgbẹ̀rún kan akéwútọ́rọ́ jẹ́ ọ̀lẹ́ àfàjò ìkí aṣọ bí àlùbọ́sà táwọn kan nù wa tó ń ṣe òdì bí òdì kẹ́tẹ́kẹ́tẹ́, ìyẹn àwọn wo ìmúrànà ẹlẹ́yà tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ òkété, tó ṣẹ̀kẹ́ bí òkété, tó kẹ́yìn sẹ́kẹ̀, tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ ìwújù, ìyẹn tán dé pọ́tù láti Saudi o. Ara wa náà ni Sàràfàdín Gbádébọ̀ Rájí, ọmọ ọ̀tá aránmúsọ̀rọ̀ elétè wúwú tó ní autism yẹn. Ara wa ni bàbá Ajáni Bello, bàbá kàtìkàtì yàtìjàtì rádaràdà ránran, bàbá tó gbogbogbogbo tó fi kú. Ara wa náà ni ara wa ẹgbẹ̀rún kan níṣẹ́ mọ̀ pé tó ń lé bá fẹ́ sílé, ẹ pè wá pé ká bá yín ka Kùránì. Tọ́lọ́mọ bá fẹ́ kó mọ, ẹ pè wá pé ká bá yín ka Kùránì. Tó bá fẹ́ ṣèyàwó, ẹ pè wá pé ká bá yín ka Kùránì. Kódà tó kú bá kú, ẹ pè wá pé ká bá yín ka Kùránì. Ẹ kódà ibi bẹ́ẹ̀ di ọmọ kókó, ọmọ òkú ń lò, ẹ pè àwa àfa pé ká bá yín ka Kùránì. Ẹ o Kùránì yẹn, èmi wá fẹ́ ka fún yín lọ́fẹ̀ẹ́ lófo. Ṣé àpẹẹrẹ bá pé àfa òbí lì yín, òun lè ní 100,000 ló máa gbà, depending on how rich you are àbí relationship tẹ́ bá jọ ní. Tó bá jẹ́ pé bí olówó gidi, àfa lè ní 2 million ló máa gbà láti wá sọ Kùránì kalẹ̀. Ìmùkọ́dàmọ́ alẹ́ mọ̀kọ́ ọmọlé, èmi wá fẹ́ sọ kalẹ̀ fún yín lọ́fẹ̀ẹ́ torí pé kí ni ó ní inú rẹ̀ lèmi. So ẹ̀yin má ṣe wàhálà. Tá bá ti ń kà, tá ti ń sọ̀túnmọ̀, ẹ̀jọ̀ ẹ máa ṣe àmì, nítorí pé gbogbo nǹkan tá a máa kà lẹ́nu, ìwúre ni ó jẹ́, àdúrà ni ó jẹ́. Nínú Kùránì láti fẹ́ kà Suratul Waqi'a. Ìwọ tó o bá fẹ́ gbọ́ mi, kó lọ ṣàǹgó àlá, kó lọ gbé àgé ẹ, kó ṣàlùwàlá dáadáa, kó gbé ẹni, kó ṣàlùwàlá dáadáa, kó jókòó sórí ẹni, kó máa fa tẹ́sí bí ẹ, kó máa ṣe àmì, kó máa sọ pé Allahumma àmín, Allahumma àmín, ìdàkọ̀balẹ̀ mi nàbí jáyé mọ́ ọmọ. Wípé kí ni kó máa ṣe àṣẹ. Ìtumọ̀ tí mo sọ yìí ni pé kó máa ṣe àṣẹ, àṣẹ, àṣẹ. Ìwọ aláàgbà ìwúre yìí lọ́wọ́ wa, kó wo títóbi Muhammadu ntí kò máa fà nínú tẹ́síbíù nìyẹn, kó wa máa wá emotional, kó máa yọ mi lójú, kí àlá lè wo ọkùnrin wípé ah, lóòótọ́ lóòótọ́ ló ń pé òun o láti ilẹ̀ Nàìjíríà, ló ń pè òun láti Mọ́kà, ìlú Kùrẹ́ṣì o, wípé kóun kò ní Mọ́kà, kóun lè wá gbọ́ àdúrà ẹ ní Ọ̀yọ́ àbí Ìlọrin àbí ibi yòówù tó bá sápamọ́ sínú inú oko Nàìjíríà yẹn o. So tábà jẹ́ ń kà, kó máa ṣe àmì kí Allah lè tètè gbàdúrà ẹ. Bí GPS àlá ń lò ń sìn, torí ayé dẹ̀ ti lu jára ń sìn, Allah lè má ní láti rán Jíbìrìlì wá. So tábà tó wá kà á tán, ní tó bá wọn ní kálukú yín lọ́kàn láti fi ṣe sàárà, ẹ ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí Mọ̀mọ́dé ṣe sọ fún wa pé tí wọ́n bá ṣe àdúrà fún ẹ, o gbọ́dọ̀ ṣe sàárà. Sàárà ní ìyẹ́ tó bá ń jẹ́ kí àdúrà gbà. Ẹ wò lára àwọn tó lè fi ṣe sàárà tó dẹ̀ dájú òun ní owó. So tí ẹ bá ti gbọ́, tí ó sábà ti jọ ka àyọkà yìí tán nínú Kùránì, ẹ ìwọ ní $200, ní $1,000, ní $500 yẹn, o ṣáà rí super thanks button yẹn, button tí love wà lórí ẹ̀, tí dọ́là wà lórí ẹ̀ o, ìwọ kan tẹ̀ iye tó bá ti wọ̀n, kó tẹ̀ sí Ilé Kéwú TV ní ó jẹ́ owó àdúrà. So ìyẹn ní ìyẹ́ tí àdúrà ti fẹ́ ṣe fún wa yìí tí ó fi fò. Pápápá, ẹ jẹ́ ká lọ sínú Quran 56 tó jẹ́ Suratul Waqi'a. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, wákìá ìṣẹ̀lẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Kí ló sọ? Ó ní iza waqa'atil waqi'atun. Àlá ń sọ ń bèbà yí pé kí ni nígbà tí ohun tẹ́ ò lérò tó jẹ́ àjálù tó bá ṣẹlẹ̀, laysa waqi'atun kasibatun. Ojú yín báyìí ní ó fojú ara yín rí. Gẹ́gẹ́ mo ṣe ń sọ bọ̀ lẹ́ẹ̀kan wípé àlá ń sọ pé láwà sárọ̀, kò síbi tẹ́ fẹ́ sáwọ̀, gbangba ti dẹkùn, kedere ti bẹ́ẹ̀ wò wípé kí ni wípé tí àjálù yìí bá ṣẹlẹ̀, kò sí ojú tó máa sọ pé òun ò ní rí. Ẹ máa ṣe àmì àfisọ́ tó ń rọ̀ ọ̀fẹ́ àtún. Ìṣẹ̀lẹ̀ yìí yóò bá tàwọn èèyàn kan jẹ́, yóò sì tún tàwọn èèyàn kan ṣe. Àwọn wo? Irú ìwọ tó lọ ń ga òbò sẹ́yìn fún ọkọ ọlọ́kọ, tó dẹ̀ mọ̀ pé oníyàwó lè kó dẹ̀ bẹ́ẹ̀ ṣàdéhùn pé òun ẹ̀ fi ẹ́ síyàwó kejì o, ẹ wọ́n ti rókọ̀ ọ̀fẹ́. Ọ̀gbẹ́ni yẹn jẹ́jà ní six pack bí mọ̀kọ́ dàm, torí mo ìwà èmi ní mọ́zú ní six pack, mo dẹ̀ ga, mo dúdú, gbogbo nǹkan mo ní. Ìwọ wa mọ̀ ọmọ lọ máa ga òbò sẹ́yìn fún ògbórí álímù mọ̀kọ́dàmù ọkọ ọmọlé kókó máa kẹ́pọ̀n sí mọ̀kọ́dàmù wa ń kẹ́pọ̀n fẹ́ ní tààràtàrà, ó ń pàpà sópé ẹ bó ṣe ń gbà sí látẹ̀yìn ló èmi tiẹ̀ láìka àtẹ̀yìn náà. Ẹ o, èmi láì kó yọ sẹ́yìn báyìí kí n máa wo báyìí, máa kọ́kọ́ bẹ̀rẹ̀ bí ẹpọ̀n mi ṣe ń wọnú ẹ̀ bá máa wo àgàgà òbò tó máa ń ṣọ̀rà, tó máa ń ṣomi yẹn tí mo láìkì jù. Èmi ò láìkì òbò tó máa ń gbẹ fúrúfúrú tó yẹ pé kò sí oyè romance tó lè ṣe, àbí kò sí àwọn òbò kan àtẹ̀wé kò má ti fẹ́ pọ̀n sí tí ẹ báyìí.
Á ti máa sẹ̀mí fúnra rẹ̀. Tó bá ń fi síbẹ̀, á máa yọ̀, á máa yọ̀. Ẹ̀yìn àwọn òbò gidi ni òbò tí mi láìkì nìyẹn. So ìwọ tó bá nírú òbò báyìí, ó kú oríire. Ìwọ tó wá ń ṣe pé ní tó ń ṣe òfòbò oríṣiríṣi, tó òfòbò ṣe nǹkan gidi, orí mọ̀kọ́dá màálímù bẹ́ẹ̀ ògbóbò fún un. Orólówó Èkó ńlẹ̀ ògbóbò fún ms bàbá ńkọ́, òun gbóbò sàásìbò náà láì jayé ńkọ́, ògbóbò fún. Ó wá ń sọ pé ẹ Tàòfíkì akéwùgbà pàǹdà, akéwùgbà gòdò, ọmọ bàbá akéwùgbà ẹrú ló fẹ́ máa lọ gbóbò fún. Ó ti ṣe ohun tí ò da, ẹ máa ṣe àmì. Àlá sọ́njọ́ yìí pé kí ni nígbà tí gbangba bá dẹkùn, tí kedere bá bẹ̀ wò, ẹ̀ ní kò sí ojú tó bá sọ pé òun ò ní rí ẹ̀ ní lè dìnnà ẹ̀ mọ̀. Wọ́n ní àjànàkú kọjá mo rí nǹkan fèrè tábà rẹ́ ní ká sọ pé arẹ́ ni. Ṣé ojú náà ni ewúrà ti ń worun ni? Nígbà tó bá ń wo àwọn tó ń wo náà lọ́tún ló sí iwájú àtẹ̀yìn fún ọ̀bí ẹ̀dá, kódà gbogbo tó ń ṣe gan ó máa kà. Àlá náà sọ pé wàá máa jẹ́wọ́ gbogbo tó ń ṣe ńjọ́ yìí. Àlá ń sọ pé kàfí sọ̀tún ọ̀fẹ́ àtúnwí pé kí ni ayé táwọn èèyàn kan máa bàjẹ́ ńjọ́ yìí, táwọn nǹkan kẹ̀dẹ̀ títí wọ́n máa tún ṣe. Àwọn àṣìábù náà rù wọ́n wà lápò sí àwọn tí wọ́n bàjẹ́, àṣìábù lè já náà tá máa wà lápá ọ̀tún Ọlọ́run, tá máa wà lápá ọ̀tún àlá àràdà. Àlá ti sọ wípé àwọn èèyàn apá ọ̀tún, àwọn àṣìábù apá ọ̀tún yẹn, àṣìábù yẹ̀mí nìyẹn, pé àwọn ni wọ́n lọ́lá jù, nítorí pé apá àlá méjèèjì, apá ọ̀tún yẹn ló wà. Níbo dẹ̀ ni àga àlá wà? Ó wà nínú ọjà náà mọ́. Ẹ̀yin tẹ́ fẹ́ jókòó sí ẹgbẹ́ ọ̀tún àlá, inú iná dandan lẹ́yìn náà gbọ́dọ̀ jókòó sí, tó já àná iná ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó báwo wá ni àwọn ìmàle òṣè ní wọnú òun là ń sọ. Gbogbo ndc ló ń tọ́ka sí pé gbogbo mùsùlùmí ní ó jóná. Kùránì sọ, àdìsí sọ pé ibi dúdú rí àwa ìmàle yẹn nìkan ni ò ní jóná. Tó tí àáfàá oníranù kan máa ń fi iná dẹ́rù bà ẹ́, wo wulẹ̀ sọ fún pé àwọn gangan ni sẹ́ríkì oní sẹ́ríkì inú iná, àwọn gangan ni sọ́tàn inú iná, àwọn ni olú ìwò inú iná, àwọn gangan ni wọ́n kọ́kọ́ jókòó sínú iná ọ̀hún. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ìsàlùjáde àìdúró ọ̀ján àbùsá tẹ́lẹ̀ jìbá ló bá sán. Ìgbé kìíní àlá ń sọ báyìí pé ní ìjọ tí a máa mí ilẹ̀ báyìí, tá máa mí, tá máa mí àtòkè àtòdò àti ilẹ̀ àti igi àtọ̀pẹ̀, gbogbo yẹ̀pẹ̀, gbogbo tó wà àtàpáta, a máa mí báyìí, gbogbo ẹ̀ máa wá kùgbù, ó máa dàbí powder, ó máa dàbí èlùbọ́. A máa wo Amẹ́ríkà lọ́ọ̀kan báyìí, Palestine lọ́ọ̀kan, Israel lọ́ọ̀kan, Nàìjíríà lọ́ọ̀kan, Saudi lọ́ọ̀kan, Canada lọ́ọ̀kan, Australia lọ́ọ̀kan, China lọ́ọ̀kan, Bhutan lọ́ọ̀kan, Fiji lọ́ọ̀kan, àwọn olókòdà Cape Verde, àwọn máa wò lọ́ọ̀kan báyìí, South Africa, Mauritius. A máa gbogbo ilẹ̀, gbogbo òkè àwa kú gbù, àwa kò wá ní sí nǹkan tó máa obstruct ẹ̀ mọ́. A máa wo gbogbo ẹ̀, máa tẹ̀ lọ́pa lẹ́sẹ̀. Fàkànà tí a bá ànùmùbá san wàkúntọ̀ àṣìwájà ń sàlà àṣàtàn. Gbogbo ẹ̀ ó wá di dust, gbogbo òkè yẹn, everywhere ó di dust, kò ní sí nǹkan tó máa bò wá lójúmọ́. Níjọ níjọ, a máa pín sọ́nà mẹ́ta. Fàṣẹ abọ́lé mọ ìmọ̀ náà ti máa àṣẹ abọ́lé mọ ìmọ̀ náà ti wà àṣẹ abọ́lé mọ ṣàmọ̀ tí wà àṣẹ abọ́lé mọ ṣàmọ̀ tí. Àwa àṣẹ abọ́ apá ọ̀tún, ìyẹn àwa àjọ ṣẹ̀gbọ́n àlá sọ pé a máa pín sọ́nà mẹ́ta. So àwa àṣẹ abọ́ apá ọ̀tún wà, àwa ni àlá yọ́nú sí. Ìyẹn irú àwa ń sìn, tá bá dóbò á fún lówó, ká tó dóbò á tọ́jú òbò tá fẹ́ dó, tá bá tún dó tán á tún tọ́jú ẹ̀. Tí òbò bá dẹ̀ wà lórí bẹ́ẹ̀dì, a máa ń dó dáadáa, á dó òbò rẹ̀ rìn, òbò òkè, òbò sunkún, òbò sẹ́mi, òbò tó dó tí ò kọ́, òbò tó dó tí kò rẹ̀, òbò tó dó tí ò gbóná, ó ti wà tí ò dá nìyẹn, ìrònú náà nìyẹn. Nítorí pé kí ni iṣẹ́ àsọkùnrin kò má lè dó òbò kó bò mọ́ kó dó. So àwa tá à ń kẹ́ òbò gẹ̀gẹ̀, tá à ń gbóbò gẹ̀gẹ̀, tá à bòbò jẹ́, tá jẹ́ pé òbò tá a bá ń dó, a máa ń fi lọ́kàn balẹ̀. Ẹwà àwa làwa wà náà ṣe àbá ọ̀pọ̀ tún yẹn. Àwa kú oríire, ẹ jẹ́ ká máa kíra wa kú oríire. Àwa ọkùnrin dá láì bàbá súpé, ẹ jẹ́ ká máa dunnú lẹ̀ aláàbí ó ti gbóríyìn fún wa níbí báyìí. Ẹ máa ṣe àmì o. Wà sí abọ́lọ́mọṣẹ́ àmọ́tí mọ̀ sí abọ́lọ́mọṣẹ́ àmọ́tí àwọn ẹrú apó yẹn ni irú wọ ògbó lọ́wọ́ ilé, ògbó lọ́wọ́ ilé, ògbó lọ́wọ́ ilé, ó mọ́jú jìbìtì lọ. Ẹ ò irú wọ ẹrù tó gbé sẹ́yìn jọ́gbìn dàrẹ́ kí a mọ̀ bí ẹrù pàǹtí, ẹrù àbùsí ìtò ṣáàdá bí ṣíṣí bá ṣe ń kùn ẹ̀ ní aáyán ṣe máa kùn ẹ́, ní ìdín ìdín àti ìdún ṣe máa kùn ẹ́, nítorí pé kí ni ẹni ibi ni ọ́. Ìyàwó níyàwó dídó, ọmọ ọlọ́mọ dídó, àbúrò aláàbúrò dídó. Kódà ọ̀rẹ́ ẹ̀ fi àbúrò ẹ̀ sí nǹkan ẹ̀ pé kó máa lọ school látọ̀dọ̀ ẹ̀, nítorí pé ọ̀dọ̀ ẹ ló súnmọ́ school tí ọmọ yẹn ṣẹ̀dá admission sí, ọmọ tó yẹ kó máa kẹ́gẹ́gẹ́. Ìwọ ló tó wá yọ ẹpọ̀n sí ọmọ ilé tó ń do, tó wá ń tẹ́tí ọmọ ọlọ́mọ pé tó bá sọ ó pa ni. Ọmọ wa ní ṣọ́ọ̀ṣì pé ọmọ ò tí ì gbọ́n. Ìwọ ọmọ tó bá wà nírú ipò báyìí tó ń gbọ́ mi, tí ọ̀dà burúkú kan tó wáyé eré, tó wáyé òfò, tó yẹ pé iná ní òpadà jó gbẹ̀yìn kẹyìn ayé yẹn, tó yẹ pé gbogbo ohun tó ń ṣe ó ń gbẹ́ wọ́n ní asọ́kùn sí mú ń sunkún, ó sunkún pamọ́, tó yẹ pé ayé òfò, ayé àdánù ló wá. Tó bá ń sọ pé òun pa ẹ́, kò lè pa ẹ́. Sá kò ní ilé ẹ̀, kò lọ sọ fáwọn ẹbí ẹ̀, má lọ police station, àwọn ẹbí ẹ̀ ni kò lọ sọ fún, bí bàbá ẹ̀ àbí ìyá ẹ̀ àbí èèyàn tó mọ̀ pé ó máa gbèjà ìjà ni kò lọ sọ fún. Má pe ìyàwó ọ̀gbẹ́ni ẹ kó sọ fún pé ṣé ọmọ ọkọ yín ó ń dómi. Má sọ bẹ́ẹ̀, ìyàwó yóò pa ọ́ ni. Ẹ̀yin ọkọ ni ìyàwó gbèsè, àyàfi olórí burúkú ìyàwó ni ọkọ ẹ̀ máa hùwà tí ó dá, tó máa dúró sẹ́yìn ará àta máa bọ́kọ ẹ̀ jà. Kódà ìwọ ìyàwó tó bá rí ẹni tó sọ pé kí ni ọkọ tiẹ̀ ń dómi ní iṣẹ́, ọkọ tiẹ̀ hùwà tí ò dá, ọkọ ẹ̀ wò kò wò, dúró lẹ́yìn ọkọ ẹ̀, dúró lẹ́yìn ọkọ ẹ̀. Kódà kó jẹ́ àbúrò ẹ̀ lọ́kọ ẹ̀ dó, dúró lẹ́yìn ọkọ ẹ̀.
Kódà kó jẹ́ ìyá tó bí ẹ lọ́mọ lọ́kọ ẹ dúró lẹ́yìn ọkọ ẹ, nítorí pé obìnrin tó fòbò ṣòfò, ìṣòro tiẹ̀ nìyẹn. Ilé ọkọ tiwọ nìwọ wà, má jẹ́ kán lé ẹ kó ń di ẹrù ẹ pé ìròyàwó àwọn kò sí tó jóòrí, kò yà sí tó jóòrí rí. Wọn ṣe máa dóyà dọmọ. Yorùbá sọ pé ẹni dọmọ dóyà tó bá rojú ẹnu ẹ ájàre. Ibi ìyá bá ń gbé awájú lé wọlé, ọmọ ń gbẹ̀yìn kù lé wọlé. Bí ìyá ṣe ń gbowó kó lọmọ ẹ̀ náà ń gbà jọ. Ṣé ọ̀gbẹ́ni tó dóyà tó dọmọ, ṣé ó jẹ̀bi ni? Tó bá rojú ẹnu ẹ̀ náà, ẹ̀yin èèyàn lẹ́ni jẹ́ kó ro tẹnu ẹ̀ lẹ́nu máa pariwo pé ẹ máa kéyìn sókè bí yín àwàwà yẹn, ó dóyà ó dọ̀ máa ń so ṣọ́ṣẹ̀ ṣe ni. Ṣé mọ̀mọ́dọ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ? Tí ọkọ tiẹ̀ bó jalè, dúró lẹ́yìn ọkọ ẹ. Ọkọ mi lọkọ mi ń jẹ́. Kódà kọ́kọ́ ẹ pààyàn báyìí, kó mọ̀ kó ló pa, dúró lẹ́yìn ọkọ ẹ. Ìyẹn ìjà tó máa padà wá bá ọkọ ẹ jà tí kọ́kọ́ jẹ́ kó bọ́ nínú ewu ará àtàmọ́. Tó o bá dúró lẹ́yìn ọkọ ẹ, o ti jẹ́ kí ọ̀tá àtòdì kó ṣẹ́gun ọkọ ẹ. Wọ́n ti ṣẹ́gun wọ gọ́gọ́ by default, àmọ́ ò tí mọ̀ ni mo fi ń là ẹ́ lójú sí. Ìbáṣe pé wọ́n bá mọ̀ ní ilé lóore jù fún ẹ. Kò sí wà burúkú tí ọkọ ò bá máa ṣe ìyàwó, kò bá lò ní jìbìtì, EFCC ò bá dì kára àdúgbò àmọ́ apá pé ọkọ tiẹ̀ èèyàn burúkú ni, ó lo jìbìtì ní kò gbẹnu sọ̀hún pé kí ló kàn wọ́n. Kò nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, wọ́n máa sọ pé ìwọ nífẹ̀ẹ́ ọ̀daràn, àní kò gbẹnu sọ̀hún, kí ló kàn wọ́n pẹ̀lẹ́ tó nífẹ̀ẹ́? Ìwọ tó wùn ẹ́ ló rán ìfẹ́ tiẹ̀ lọ, kò gbẹnu kó bẹ̀ wọ́n sì jẹ́ kọ́kọ́ ẹ bọ́ nínú wàhálà yẹn náà kó tó ṣe kí ni, kó tó wá bọ́kọ ẹ fa wàhálà. Àmọ́ ìwọ obìnrin tó mọ̀ láti jíǹjì la ṣe ń sọ fún yín, ọkọ tó bá máa mú wálé fáwọn òbí ẹ, tètè kọ́kọ́ tọ́ pípé ẹ kó mọ iṣẹ́ tó ṣe. Tó bá ti jẹ́ yahoo, má fẹ́ from kó lè avoid the future embarrassment, kó lè avoid pé ìjọ tí kàsálà bá bọ́ọ̀sì kó di pé wàá wá di ẹni ẹ̀yẹ ládùúgbò, ẹni ìtìjú, ẹni ìdọ̀tí. Kódà táwọn èèyàn bá mọ̀ pé ọkọ ẹ iṣẹ́ owó ò mọ̀, àwọn ọkùnrin ò ní respect ẹ, gbogbo wọn fẹ́ máa dó anyhow. Àwọn tó yẹ kó máa ná owó kó sí ẹ náà máa ná owó kó sí ẹ, nítorí pé wọ́n mọ̀ pé iṣẹ́ ọkọ ẹ kò mọ̀, so wọn respect ẹ. Ìdí tó fà á nìyẹn. Wọ́n á wò pé kí pé àwọn ọkùnrin ò respect ẹ ládùúgbò ẹ, àwọn tó tó ẹ tí ò tó ẹ ń sẹ́gìrì sí ẹ lára. Tó fà á nìyẹn, torí pé wọ́n ti mọ ọkọ obìnrin ni adé orí obìnrin, òun ló máa ń gbé yìí fóbìnrin. Nígbà tí ọkọ ẹ tó jẹ́ adé, ó kìkì ẹ̀gbin ni, ooo, ọkọ ẹ ń ṣìyàn, ọkọ ẹ ò kò tá sọ́sọ́. Àwọn ará àdúgbò máa fi lọ́kùlọ̀ lọ ẹ. Kódà àwọn ọmọ obìnrin wọ́n máa lé wọn kiri àdúgbò, wọn níbẹ̀rù wọn. Ọkọ ẹ̀gùn onílé halẹ̀, nítorí pé wọ́n mọ̀ pé gbogbo àlẹ́ yẹn náà orí àwọn lásán ni wọ́n bí ẹ̀dá lọ station, ò ní fẹ́ lọ kóòtù gan, torí pé wọ́n ṣàbẹ̀ iṣẹ́ tó ń ṣe wà máa sá. So àwọn tó bá ti ní iṣẹ́ burúkú lọ́wọ́ ẹ̀, wàá gbọ́ ẹ, gbogbo nǹkan tó lè jẹ́ kí àṣírí wọn tú, wọn máa sá fún. Kódà káwọn èèyàn máa fara ní wọn, wọ́n máa ṣe sùúrù níbi tó yẹ kó ti ṣe sùúrù ní tó ṣẹlẹ̀ ní. Àmọ́ no matter what tó bá ti wá wọn páńpẹ́ tó jẹ́ pé bóyá lójijì ọkọ ẹ̀ kàn dìdàkudà tí ò yẹ mọ́, má jẹ́ kí ará ìta ṣẹ́gun ọkọ ẹ̀ látara ẹ̀, nítorí pé tó ń ṣe yìí ọ̀la ó padà bẹ̀ lọ́wọ́ ẹ̀. Kọ́kọ́ dúró ti ọkọ ẹ̀ náà, kò gbárùkù tì lẹ́yìn. Má sọ pé olè ló jà ń so ṣọ́ṣẹ̀ ń jalè ni wọ́n ṣe má jalè wọn dẹ̀ ní orí ọkọ ẹ̀ dẹ̀ kọ́ ni olè ti máa ń dì á sọ pé ó lè dá o. Àmọ́ tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe rí, dúró ti ọkọ ẹ̀, má yẹ jẹ nìyẹn. Àníṣe ẹ̀yin apá òsì àti àbòṣemẹ́lì, ẹ máa wà miserable látara pé ìwà burúkú ló wà lọ́wọ́. Gbogbo ayé ń ṣiṣẹ́ gidi, ìwọ iṣẹ́ agbanipa ìwọ ń gbà ń tẹ ìwọ. Gbogbo ayé ń ṣiṣẹ́ gidi, iṣẹ́ tí wọ́n tó specialize lórí ni pé kó máa gbé gbaná láti Brazil wọ Yankee, láti Argentina wọ Nàìjíríà, láti Pakistan wọ Nàìjíríà. Àwọn iṣẹ́ burúkú tó ń ṣe nìyẹn. Ìwọ ń tẹ ìwọ ló ń bá wọn smuggle owó, owó dán, owó gbaná, owó anything, owó tí ò ṣáà mọ̀ ṣá, o specialize nínú ẹ̀. Ìwọ ló mọ gbogbo àwọn ọ̀nà tó máa gbàgbé gbà tí wàá fi purify owó tí ò mọ̀ ẹ́ o. Ẹ̀yin ni àlá ń sọ nígbà wípé kí ni wàá sí abọlọmọṣẹ́ àmọ́ tí máa sí abọlọmọṣẹ́ àmọ́ tí wípé kí ni ẹ̀yin àti ààbò, ẹ̀yin ìjọ apá òsì tẹ́ máa wà lápá òsì níbi tí ò sí apá, níbi tí apá àlá ò sí yẹn o. Ẹ̀gbọ́n àwọn tó wà lápá ọ̀tún, apá àlá ọ̀tún ni méjèèjì, ó máa rọ́ fi romance àwọn yẹn. Àmọ́ èyí tẹ́ wà lápá òsì, àlá máa ignore yín síbẹ̀ pé àlá ò ní ọwọ́ tó fẹ́ fi romance yín, so ẹ máa wà miserable nínú iná làlá ń sọ báyìí. Wàsábìkúnà sábìkúnà ọ̀làyíkà al-muqarrabun. Ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú àlá Muhammadu hadith Quran Saudi, lára àgbàgbọ́ tó gbọ́dọ̀ ní ni pé bàbá ẹ̀ ò ṣe máa lé bàjá, ìyá ẹ̀ ò ṣe máa lé bàjá, àwọn ẹbí ẹ̀ tó bá ṣe máa lé lé wọn dànù, jìnnà sí wọn padà ni wọ́n má bá wọn ṣe tíjà bá dé kó pa wọn. Lára ìgbàgbọ́ náà ni pé ní kété tí àwọn oṣù kọ̀ọ̀kan nínú àwọn kàlẹ́ndà àwọn ìmàle tó bá ti kọjá, bí ìyẹn àwọn bíi Dòlùkọ́dà, dòlè ìjà bọ̀kọ́lá, rọ̀mọ̀ rọ́jà bàtí Rọmọdán, àwọn oṣù wọ̀nyí, ní kété tó bá ti kọjá tán, o gbọ́dọ̀ ní ẹ̀mí láti lè máa kọ́ta láìkí tó lóhùn àwọn Christian àtàwọn oníṣẹ̀ṣe. Lára ìgbàgbọ́ nínú àlá ni àwọn iṣẹ́ tó lóore jù fún ẹ lélẹ́yìí. Ìbáṣe pé ìwọ bá mọ̀ ní àwọn iṣẹ́ yìí ní ó gbé ẹ wà lùjọ́ náà ni àlá ń sọ sí pé ẹ̀yin tẹ́ bá nígbàgbọ́ nínú àlá ẹ o, inú àlùjọ náà lẹ́ ń lọ gbàdẹ́ra tó kún fún wàrà àti foyìn àtọtí àtògógóró àti oríṣiríṣi tẹ́ pé 24/7 máa pàpà sọ pé bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé 72 virgins tó ń dúró dè yín ẹ ò wàsábì kó náà wàsábì kó náà ọlá ìkàlẹ̀ mọ̀kànlá náà wípé ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú àlá, ẹ má gbàgbé ìgbàgbọ́ nínú àlá ni gbogbo tí a ti kà tán yẹn. O gbọ́dọ̀ lè máa ṣe mí ìjókè o gbọ́dọ̀ lè máa kírun, kó máa gbà, kó máa yan zàká, kó máa lọ Mọ́kà, kó lọ lá òkúta, kó lá òkúta lálálálá, kó kú sórí òkúta lílá. Ẹ ò ìgbàgbọ́ nínú àlá ni o gbọ́dọ̀. Àlá sọ pé òun ti fi ẹ̀mí àwọn ìmàle, òun ti fi ra àlùjànnà fún wọn. Gbogbo ọlá tó ẹkẹ ní lóde ayé, òun ti fi ra àlùjànnà fún yín. Gbogbo iyì ẹ̀yẹ tẹ ní lóde ayé tó ẹkẹ ní tó ti kọ́ ọmọ yín látọ̀run, ó ní kẹ́ máa lò ó, pé òun ti fi ra àlùjànnà fún yín, òun ti fi pààrọ̀. So gbogbo ibi tẹ́ bá ti bá Àwọn èèyàn tó ń ṣe ìmàlẹ́ pàdé, kẹ máa pa wọ́n nípa sípa, kẹ máa gé wọn lápá, gé wọn lẹ́sẹ̀, gé wọn lọ́rùn, gé wọn lórí, kò bá jẹ́ bí ẹ má kí ẹ tí àlá nìkan ní kó dó tì. Ọ̀rọ̀ àlá tó jẹ nínú kan pa ẹ́ sójú ọ̀nà àlá àbí kó pààyàn, kó ṣáà máa ṣe títí tẹ́mi ẹ fi máa bọ́ ẹ wò. Eléyìí ló lóore jù fún ẹ làlá sọ. Ìbáṣepọ̀ ọba mọ̀ ní pé àlùjọ náà ti wà fún ẹ. So àwọn tí ẹsẹ̀ wọn bá múlẹ̀ lójú ọ̀nà àlá pé kí ni iná àlùjọ náà ló ń lọ, àwọn ló súnmọ́ àlá jù. Ìjànà tí náà yín ọgbà àdẹ̀ra tó yẹ kó kún fún wàrà àti fún oyin, ibẹ̀ ni wọ́n ń lọ. Ẹ má gbàgbé yín ara wa, ṣẹ̀pẹ́ à ń ka Kùránì ni a dẹ̀ ń tu, kẹ máa ṣe àmì kẹ̀dẹ̀ má gbàgbé tí bá ti ka, tá bá ti ka Kùránì àyọkà yìí délẹ̀, ẹ máa tẹ owó àdúrà o, ẹ má gbàgbé o. Sullatun minal awwalina wa qalilun minal akhirin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó máa wọnú ọgbà àdẹ̀ra ni àwọn ará àtijọ́. Ṣẹ̀gbọ́n àwọn ará àtijọ́ kò sí social media ń gbà yẹn, àwọn òṣèkì bọ́ǹbọ̀n online, àwọn òdòdó kúdò, àwọn òdó yàgbẹ́ ọmọ, àwọn létò, àwọn onítìjú, àwọn oníbẹ̀rù, àwọn onífọmọ ènìyàn ṣe yàtọ̀ sí ẹ̀yin Gen Z tó jẹ́ pé a tó bá ń wá virginity nísìn, o lè rí lídìí ọmọ 10 years mọ́ Nàìjíríà báyìí. Ọmọ 10 years, kò sí virginity nídìí ẹ̀ mọ́. Mo rántí kọ́lẹ̀ tẹ̀ dáríjì kálá tẹ̀ dáríjì rà wáyé nígbà tí àwa yìí ta wà ní Ṣàngó Òde kiri, virgin tí mo di virgin wọ́n lé 20. Ó tẹ̀ máa ń bọ́ sí mi lọ́wọ́ ni, nítorí pé àwọn ọmọ inú géètì lè máa ń tẹ̀lé àwọn ọmọ tó ń wá láti ìdílé rẹ̀, ìmọ̀ kàn tẹ̀lé obìnrin yamayama. Ayé ìgbà yẹn kò dẹ̀ sọ ọmọ tó yàmà. Kódà ọmọ tó bá yàmà ẹ, àwọn ọkùnrin tàn lónìí kò ẹ ní rí lára ẹ pé ọmọ ilé onírìnkùnrin ni. Ẹ kàn mọ̀ pé bóyá àwọn ọmọ tí ìyá wọn ń dólé àbí tẹ́ pé ìyá wọn sí lọ́dọ̀ bàbá wọn, tẹ́ pé àwọn ọkùnrin sáré ṣáǹsì dò èmi ń dúró ọmọ bẹ́ẹ̀. Àwọn decent ọmọ, àwọn ọmọ tó kàwé, àwọn ọmọ tó fínjú, tó lajú, àwọn ọmọ tó rẹwà lè máa ń dò. Kò sí virginity. Mo máa ń jẹ́ nígbà tí èèyàn ń jẹdé ni. Ẹ oríṣiríṣi irọ́ lèèyàn náà pàǹgbà yẹn, àmọ́ afẹ́ má wọrí tí èèyàn bẹ́ẹ̀ ti já gbogbo ẹ̀, tí èèyàn ń lu, tí èèyàn ń lu, tí èèyàn ń lu dídó níra ẹ̀. So generation tàwa sì dáa, nítorí pé gbogbo àwọn ọmọ táwa dùn, àwọn ọba tí wọ́n jẹ́ nìkan wọn ní gbómù, nìkan wọn ní sìgá fífa, nìkan wọn bọ́ ṣe ń lọ club. Àmọ́ èmi like kí n máa kẹ́pọ̀n bo nǹkan yẹn, kí n ṣáà máa wà àgàgà ọmọ tó yẹ pé àwọn kan wà tẹ́ pé gbogbo wọn máa ń wú, tó máa ń yọ bọ́ńdú báyìí. Àwọn kan wà tẹ́ pé iṣu òbò ṣe mọ iṣu òbò yẹn ló yọ bọ́ńdú, tẹ́ pé tó bá fọwọ́ kan báyìí, tí tó bá ń fẹpọ̀n sí báyìí, tó bá ń tẹ̀bẹ̀ yẹn, ẹ ti rí ibi tí wàá máa dóbò lọ ẹ̀mẹ́ta, wàá release rẹ̀ yẹn oníyẹ̀pọ̀n, wàá máa release okó, àmà tún lé, wàá máa tún release, wàá tún dóbò dóbò kó o tún lé, wàá tún release okó o tún lé, o ti ṣe rí. So àwọn òbò nìyẹn. So àwa generation yìí ni generation tí àlá ń sọ pé àwa la máa pọ̀ jù nínú àlá, nítorí pé kì í sọ̀rọ̀ so látún mi nàlá àwàlẹ̀ ìnáwó akọ̀lé ìlú mi nàlá àkìrí. Eléyìí tó pọ̀ jù ní àwa tá a máa wà lẹ́jọ́ náà ni àwa ẹni àtijọ́. Àwọn ẹ̀yin younger generation yìí, ẹ̀yin ò tẹ̀ ní àlùjọ náà wọ̀, ìwọ̀n bá péréte nù bí abi Naira Marley àbí Zasusẹ̀ lọ́tọ̀ ibò ọmọ lálọ́mí nìkan ló ra àlùjọ náà wọ̀ nínú ìwọ̀nba ẹ̀yin generation yìí. Aláṣọrọrẹ mọ́ do nothing mùtàkìyìnà alẹ́ àmútakọ́bìlì. Gbogbo wa la máa jókòó sí àga ọlá, ìyẹn àwa èrò àlùjọ náà. A máa wà lórí àga yẹn báyìí, gold ni wọ́n fi ṣe àga yẹn. A máa tẹ̀sẹ̀ iṣẹ́ máa ṣé àgbàntara táwọn bàbá yẹn máa ń lò lábúlé yẹn o. Irú àga tá a máa fi jókòó ní inú àlùjọ náà àmọ́ òun á jẹ́ wúrà àti fàdákà. Yàtọ̀ fún alẹ́ ìwé lédànù mọ́kà aládùn bí àkíwá bínú àbárí kan wákàtí mímọ́ yìí ni. Níbi tá a bá ti jókòó sórí àgbàntara nínú àlùjọ náà, lórí àga gold àti wúrà, lórí àga wúrà àti fàdákà, tá a bá tẹ àga wa sẹ́yìn, àwọn máa sọ pé tó bá ti wù wá la fẹ́ o. Wọ́n máa fún wa lọ́tí mu, wọ́n máa fún wa ní oríṣiríṣi nǹkan bí ìwàrà oyin àti odò tó ń ṣàn, wọ́n máa fún wa mu nínú àlùjọ náà yìí. La yusaddauna anha wa la yunsifun wa fakihatun mimma. Ọtí tá a máa mu ní champagne ní Hennessy ní Moet ní Bacardi ní gbogbo ọtí tá a máa mu ní àlùjọ náà gbàdá bá ti tẹ àga sẹ́yìn yìí, kò ní ṣe wá ní nǹkan kan. Kódà ká mu bí orí ìgbẹ́, a tún máa ṣara wa lóore ni, a máa yàngì. Aláǹsọ́ nígbà pé sàgbàdéwé ni a máa yàngì dọjọ́ alẹ́ ní bá ṣe máa wà ní àlùjọ náà títí ayérayé nìyẹn. Ẹgbẹ́ alátóbi, Allahu Akbar. Ẹ máa ṣe àmì o, ẹ̀pẹ́ àdúrà là ń ṣe bọ̀, à ń ka Kùránì ní alẹ́ ń tu. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Wa fakihatin mimma yatakhayarun wa lahmi tayrin mimma yashtahun. Nínú àwọn ẹran tá a máa ń jẹ níjọ́ yìí nínú ọgbà àdẹ́rà yìí, tá a bá wà ń bẹ̀ títí kọrin kése, ara àwọn tá a máa jẹ lẹ́yìn tá a bá ti mu tí mo mu mu tí ò ní ṣe wá ní nǹkan kan, a máa jẹ ọ̀pọ̀lọpọ̀ èso tó bá ti wùn wá, tó bá ti wùn wá lọ́ máa serve wa. Eléyìí ò ń ṣe pé èso kan wà out of stock rárá. Ẹni ẹran tá a bá fẹ́ jẹ from any ẹyẹ, kò bá jẹ turkey, kò bá jẹ chicken, kò bá jẹ cassowary, kò bá jẹ gúnugún, kódà kò bá jẹ àparò, ẹni ẹyẹ tó bá jẹ ẹyẹ, ẹran ẹyẹ la máa jẹ, wọ́n máa pèsè ẹ̀ fún wa ni. Wàhóhóró inun kàmísàlẹ̀ lòló ilmọ̀kìnà jazaan bima kanu ya'malun. Ẹ jẹ́ ká gbé Allah tóbi, Allahu Akbar. Àwọn ará àṣàbọ̀ àlùjọ́nà a máa gbádùn wọn ní àwọn ọmọ obìnrin ẹlẹ́yinjú ẹgẹ́. Àwọn obìnrin tí ojú wọn máa gún régé bíi ojú ìyá wa, ìyá alálùbáríkà, ìyá olóríire Olúrẹ̀mí Bọ́lá Ahmed Tinubu, ìyá wa olóríire Ìbíjọkẹ́ Sanwó-Olú, àwọn obìnrin ẹlẹ́yinjú ẹgẹ́ bíi Fọlọ́runṣọ́ Alákìjà, àgàgà ọmọ pupa ròǹdòròǹdò tí aláwọ̀ tútù bí àwọ̀ àdàbà yìí tó ń ṣe ọmọ Nollywood yìí lórúkọ ẹ̀ Tó wá láti Amẹ́ríkà bíbo ló ti wá darapọ̀ mọ́ Nollywood, ọmọ mixed race yẹn. Àdùnní Adé, àwọn ẹlẹ́yin jí ẹgẹ́ obìnrin wọ̀nyí, àwọn ni wọ́n ṣe kí ni wọ́n kún inú ọgbà àlùjànnà, ọgbà àdẹ̀ra tí ara wọn máa rí mùlọ́mùlọ́. Irú àwọn obìnrin wọ̀nyí ni wọ́n wá fi ta wá lọ́rẹ nínú jọ́gbìn nínú àlùjànnà níjọ́gbìn àìkẹ́ àmọ́ táwọn ọkùnrin tá máa fi wọ́n ṣara rìn dín. Ẹ ṣe àmín. La yasma'una fi lágíwá wala tasiman ìlà kìlà sàlámọ́n sàlámọ́n. Nínú ọgbà àdẹ́rà yìí tèmi àti ẹ tájọ wọ̀ yìí, ìyẹn ìwọ tó bá níwà gidi bí nǹkan dààmú, torí ìwà tèmi dáa o. Àmọ́ tí wọ́n bá jẹ́ ẹni òfò, kò sí gbogbo gbádùn eléyìí fún ẹ o. Àmọ́ àwa tí ìwà wa dà, ó dá mi lójú pé ìwà tèmi dà ẹ o, àwa la máa wà nínú àlùjánnà yìí tá máa gbádùn. Àní gbọ́ ẹmọ noise pollution tó máa ń pariwo yẹn kò ní sí bẹ́ẹ̀, etí wo ò ní gbọ́gbọ́ kúgbọ̀, ojú wo ò ní rí ikú rí, gbogbo ohun tá bá máa rí ní tó máa mọ́ tó máa mọ́ ni. Àwọn ọ̀rọ̀ tó dáa tó dáa ni Allah sọ pé a máa sọ nínú àlùjánnà. Ìwà tó dáa la máa wù ń bẹ̀, bí ká máa mutí, ká máa mu sìgá, ká máa mu yín, ká máa mu gbó, ká máa dóbìnrin oríṣiríṣi tó bá ti wù wá. Ara àwọn tí Allah sọ nílẹ̀ pé Allah ti sọ pé oríṣiríṣi ẹyẹ tó bá wù wá la máa jẹ, ohun tó bá wù wá ní àlùjánnà lòun máa fún wa. So kò bá sọ pé gbaná ló fẹ́, Allah ò fi ta ẹ́ lọ́rẹ. Gbogbo ẹ̀ as a reward of pé kí ni ó ṣe dáadáa lórí ilẹ̀ alààyè. Wà sí abúlé yẹmín mọ́ àti abúlé yẹmín fi sídìrín makhdudin. Àníṣe àwa táwa lápá ọ̀tún, a kú oríire. A máa wà lábẹ́ igi tí ò lẹ́gùn, àwọn igi gidigidi tó lálùbáríkà la máa wà ń bẹ̀. Wàtọ̀léhìn mọ̀ndóòdìn wàsílẹ̀ mọ́mọdòdìn wàmọ́ ìmọ̀síkò òbìn wàfàkíyàtìn kẹsìrọ̀tìn làmọ̀kòtò àti wàlámọ̀mọ́nà àtìn wàfòrò òṣìn mọ́rífọ̀ àtìn. Àníṣe níjọ́ gbẹ̀ndẹ̀ àlìkíyàmọ̀ nínú ọgbà àdẹ́rà, tá bá ti wọbẹ̀ tán, tá bá ti mu tí, tá ti mu múmu, tá ti dó dídó, tá ti mú obìnrin tá máa dó sọ́tọ̀, tá ti kó ọtí tá máa mu sọ́tọ̀, àwọn ẹyẹ tá máa jẹ tó ti sáàbù wa sọ́tọ̀ báyìí, wàrà, oyin oríṣiríṣi wọ́n ti kó lẹ̀ lọ́dọ̀ sí wa lọ́dọ̀. Kí ló máa wá ṣẹlẹ̀ lọ́jọ́ ìní? A máa wà lábẹ́ igi tútù, igi tí ò lẹ́gùn. Definitely gbogbo igi ẹlẹ́gùn bí ọ̀kìṣẹ́ àti tó wà nílẹ̀ àlàyé yẹn, gbogbo igi ẹlẹ́gùn igi burúkú ni. Aláàgùn ò nífẹ̀ẹ́ sí igi ẹlẹ́gùn. Ó ní gbogbo igi tí a máa ń pàdé nínú àlùjánnà, igi tí ò lẹ́gùn, nítorí pé Allah mọ̀ pé a lè ṣèṣe nínú àlùjánnà pẹ̀lú igi tí ò lẹ́gùn. Definitely gbogbo igi tí ò lẹ́gùn tẹ ní ládùúgbò yẹn bẹ̀rẹ̀ sí lọ́ máa gé. Ilé ayé ṣe wá kú fún wàhálà oríṣiríṣi báyìí gan. Ẹ̀yin ìyẹn má jẹ́ ká gbin igi tí ò lẹ́gùn mọ́. Allah ò nífẹ̀ẹ́ sí igi ẹlẹ́gùn. Ó ń sọ mí báyìí pé nígbà tí òun bá ti ṣètò gbogbo ohun tá a bá ní fún wa. Irú èmi ń tèmi o, Àdùnní Àdè, ọmọ pupa òdòdó tó ń ṣe Nollywood, ọ̀hún ẹ̀ kò ní ìdí ni. Èmi dẹ̀ láì gidi, ó kàn jẹ́ pé ẹ bóyá ká ṣe báyìí wá, màá sọ fún Allah kó fún mi ní Àdùnní Àdè, wọn á ní kó bá mi gbé ìdí fìlèkì ìdídó, kó bá mi gbé sí di Àdùnní Àdè yẹn tó ń kọ́ kó make sense ẹ o, ẹ yẹ ká ṣe bẹ́ẹ̀. So ní oríṣiríṣi obìnrin lòun máa gbé fún wa jọ̀gbẹ́ kí á mọ̀ tó bá ti wù wá. Allah wá di pimple, òun náà máa pimple obìnrin. Ìwé kí ni a máa wà nídìí abẹ́ igi tútù nínú ọgbà àdẹ̀ra tó jẹ́ pé kí ni ọ̀gẹ̀dẹ̀ máa kún bẹ́ẹ̀, tó pé igi yẹn máa wá jẹ́ igi tó ní ẹ̀ka tó máa tutù, tó máa lè gbà wá láti jókòó sábẹ́, torí pé ọkùnrin kan 72 virgin ni. So abẹ́ igi tí ìwọ àti àwọn ìyàwó òjókòó sí, ó gbọ́dọ̀ fẹ̀ dáadáa. Nínú ọgbà àdẹ̀ra yìí, omi ó máa ṣàn ń bẹ́ẹ̀, oríṣiríṣi èso ló wà ń bẹ́ẹ̀. Allah ti sọ, kò sí pé èso kan ẹ ọsàn, àsìkò ọsàn ti lọ, ẹ àsìkò ọ̀gẹ̀dẹ̀ ti lọ, àsìkò iṣu kọ́ la wà, àsìkò àgbàdo ti lọ, rárá o, gbogbo ó máa wà ní, kò ní sí pé àwọn èso kan ò sí ní ìgbà yìí. Ẹ ká tẹ̀síwájú. Iná àìsà àná ó ná ìṣà àn fájálì náà ó ná àbùkáràn òru ùbàn àti rọ̀bàn lè àti abọ́lé yẹmín sullatun minal awwalina wa sullatun minal akhirin. Allah ń sọ wípé kí ni òun ti dá fún oníkálukú wa 72 virgins, tó yẹ pé specially ni virgin ni gbogbo wọn ò jẹ́, gbọ́n obìnrin tó ń fún wa ní ìjọba ìdàlẹ̀kí àmọ́ ewu obìnrin tó bá lọ ń bòbò jẹ́ kó tó lọlé ọkọ òní yìí o. Nàlá ń sọ mí báyìí pé virginity gangan ló ṣe pàtàkì tó dẹ̀ pé àwọn obìnrin tó máa fi ta wá lọ́rẹ yìí o, age group ni wọ́n jọ wà. Èyí ó ní àparò kan ojú kan lọ, àfi tó bá gorí ebè ẹ o. Ọmọ ọdún kan náà ni gbogbo wọn jẹ, ọmọ kéékèèké dẹ̀ ni wọ́n jẹ, àmọ́ wọ́n máa di ẹrù àgbàlagbà sára. Àwọn ọmọ kéékèèké tí ó náà yín àgbàlagbà, àwọn obìnrin, àwọn tó ń tún nídìí àwọn àgbàlagbà, àwọn ìdí àwọn fìlìkì yẹn ẹ o, àwọn ìdí ńláńlá, àwọn èèyàn bíi Dámilọ́lá Òní tó máa ní beauty Àdùnní Àdé ẹ o. Ìlànà ọmọ tí àlá sọ pé òun prepare, òun ti bá a prepare fún wa nínú àlùjánnà lélẹ̀. Àwọn wo ló sọ pé òun máa kó àwọn eléyìí fún àwọn tó ń deserve ẹ̀? Ìyẹn àwọn wo? Àwa ará àlùjánnà tá a ṣiṣẹ́ ilé ayé, tá a lè pààyàn láì ronú sílẹ̀ méjì, tá a lè bá àwọn òbí wa jà tó bá ti ṣe ìmàle, ẹbí wa jà tó bá ṣe ìmàle, Christian àti oníṣẹ̀ṣe wọn jámọ́ kankan, ẹ̀mí wọn ò jámọ́ kankan. Kódà tá a bá tó pa àwọn àgbọ́dọ̀ jẹ wọn. Tá a la sọ fún wa pé àwọn wọ̀nyí lè ṣe gẹ́gẹ́ bí onígbàgbọ́ òdodo tẹ́ fi máa rá àlùjánnà wọ̀ yẹn, tẹ́ bá jẹ́ ìyẹn tẹ́yìn bá mọ̀ ní. Sọ àwọn tó bá wúrú wàì ní àlùjánnà ó tọ́ sí. Àlùjánnà bá tọ́ sí wọn, àwọn tí à ń lọ gbádùn ní àlùjánnà lélẹ̀.
Tó dẹ̀ jẹ́ pé àwọn tí Allah sọ pé yóò wà àlùjánnà wá older generation ní kò ṣe Gen Z. So by the time tí generation tí by the time tí ìyà yẹn bá máa dé àti ìgbádùn yẹn, àwa ti máa wà ní older generation. So àwa older generation la máa wọnú àlùjánnà láti máa lọ jẹ adúrú ìgbádùn tí ó pọ̀ tó yìí. Àwọn younger generation ní àlùjánnà wọ̀ torí pé kí ni àwọn ti máa bòbò jẹ́. Ẹ ká tẹ̀síwájú. Wà sí abóṣimẹ́ẹ̀lì máa sí abóṣimẹ́ẹ̀lì. Àwọn ìjọ apá òsì ìyẹn àwọn younger generation yẹn, irú ìbànújẹ́ làwọn máa wà ń tún àṣàkẹ́ ni wá, wọ́n ti gé tiwa lọ, kò tẹ̀sí tó kàn wá pẹ̀lú wọn. Fi sẹ̀mú mi wá mímí wá sí èlé mi yẹmú mi. Inú àwọn apá òsì yẹn tó jẹ́ àwọn younger generation tó pé wọn ò lè pààyàn sójú ọ̀nà àlá, wọn ò lè máa sọ̀rọ̀ àlá kan dá sí, wọn ò lè sọ̀rọ̀ mọ́ṣáláṣí kan dáhùn, wọn ò lè ní kán gbàwẹ̀ kan gbàwẹ̀, wọn ò lè ní pé kó bá yẹ ẹ̀jà kó dáhùn torí kó ṣe màlè, wọn ò lè sọ pé kó gbógun tó níṣẹ̀ṣe kó dáhùn, wọn ò lè sọ pé kó gbógun ti Kírísítẹ́nì kó dáhùn, wọn ò lè sọ pé kó fi ẹ̀mí ara ẹ̀ lélẹ̀ fún àlá gẹ́gẹ́ bí àpẹẹrẹ, kó sọ àdó olóró mọ́ra, kó wo ibi tí àwọn èrò pọ̀ sí, kó ṣe yáá bí sínú àlá àgbà, kó dúgbàmù, kó pa ọgbọ́n dànù. Òun ò lè ṣe léyìí. Jọ kí ni kókó ẹ kó wáyé? Definitely òun ṣe mùsùlùmí. So tó bá ti lè ṣe léyìí, àlá wa ń bẹ wí bí ó ní pé kí ni ó ní inú oòrùn àtomi gbóná. Nígbà tí ẹmọ̀ tí wọ́n fẹ́ bó adìyẹ, yóò kì í bọnú omi gbóná yẹn. Nàìjíríà ẹ̀wọ̀n pé láàbúrò àwa ni wọ́n ṣe ń bó adìyẹ ní machine ló ń bó adìyẹ fáwọn bí. Àmọ́ Nàìjíríà kó fẹ́ bó adìyẹ, ó múlẹ̀ o, ipe ilé ló ti fẹ́ bó adìyẹ, sọ pé ó kì í bọnú omi gbóná, ó máa yẹ wàhálà. Sọ pé aláṣejù á kí ojú aláṣejù bomi gbóná. Allah sọ pé ìwọ tí o bá ti ṣe ìmàle, Allah wá sọ pé àwọn màlẹ́kà máa dáná omi gbóná kalẹ̀. Kódà tons of omi gbóná ni wọ́n wà máa da àwọn aláṣejù sínú omi gbóná, tẹ̀wọ́n máa bo yín gbà tó ń bó chicken. Fi sẹ̀mú mi wá mí mi wá sílé mi yẹmú mi. Ipe kìíní Allah sọ pé ọmọ aláṣejù tí ó gbọ́rọ̀ sí Allah lẹ́nu, inú omi gbóná làwọn ti bó yín níjọ́ yìí, tí èéfín dúdú wà máa jáde ní ìdí iná tó ti dá sí yín lábẹ́. Lábàrídín wàlá kẹrí mi, kò ní sí ìdẹ̀ra fún yín àtọ̀, kò ní sí ìtura. Ẹ̀yin inú náà ẹ̀ ṣe ṣáà máa ju bẹ́ẹ̀ bá ṣe ń jóná tẹ̀ ń kó nu náà lè máa bọ́ sínú omi gbóná. From fire pan to fire ṣáà ni ọ̀rọ̀ yín máa já sí jọ́ yìí. Gbọ́n tí wọ́n ní kó pààyàn tó lè pààyàn sójú ọ̀nà àlá. Innahum kanu qabla zalika mutrafin wa kanu yunsiruna ala al-insi al-asim. Àmọ́ o, àmọ́ o, àmọ́ o, kẹ́ máa gbọ́, ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kẹ́ gbọ́ mi. Kó tó di pé Allah máa dà yín sínú omi gbóná, tó máa dà yín sínú iná, ó ní pé kí ni ó lóun wá kọ́kọ́ fi àwọn ohun dúdùn tàn yín látayé. Òun máa jẹ́ kẹ́ máa lówó lọ́wọ́, òun máa jẹ́ kẹ́ máa lọ́lá, òun máa jẹ́ kẹ́ máa là, kẹ́ máa lu, òun máa tì sí yín ilé ayé yìí. Ẹgbẹ́ Allah ti sọ pé òun ti fi ẹ̀mí ìmàle gangan, ọrọ̀ tó fẹ́ wáyé wá ṣe, òun ti ṣe pàṣípàrọ̀ fún àlùjànnà tó máa wọ̀ lọ́rùn. So àwọn tí Allah ò fi ọlá wọn ṣe pàṣípàrọ̀ ni àwọn tí ò ń ṣe ìmàle. So òun máa fi àwọn yẹn lẹ̀ kí wọ́n lówó lọ́wọ́, kó máa kọ́lé mọ́lé, kó máa ra ilẹ̀ mọ́lẹ̀, kó máa travel out káàkiri. Sí àwọn yẹn gangan ni ọ̀tá Allah. Definitely, tẹ bá ń ṣàkíyèsí pé àwọn àáfàá wọn máa ń rùn pa ni, o ò lè sọ fún wọn pé iṣẹ́ kan wá ń bí kankan wá lọ ṣe kán dáhùn, wọ́n yọ̀ lẹ̀, àfi kán máa rojọ́. Gbogbo nǹkan tó dáa wọ́n máa ń sá fún nítorí kán máa ń rí bí wàhálà. Wọ́n ti believe pé táwọn ò bá lówó lọ́wọ́ yẹn o ni àwọn jẹ́ irú àlá gidi. Allah ń sọ bíbá wípé kí ni wípé ẹ̀yin tí ẹ máa jóná, òun máa fi gbogbo ìdẹ̀rùn ilé ayé, òun máa gbé sí ní nkẹ́ bírú Davido, Wizkid yẹn, èrò nínú lọ́wọ́ nítorí pé kí ni àwọn lówó lọ́wọ́ wọn ń jayé. Allah sọ pé ẹ̀yin tí ẹ bá jayé tẹ̀ lówó lọ́wọ́, ẹ̀yin gangan ni màlẹ́ gidi. So ìdí nìyẹn táwọn ìmàlẹ́ ò kí ń fẹ́ pọ̀ sóríire. Nǹkan kékeré ti tó wọn, tó bá ti rí oúnjẹ jẹ díẹ̀ ó ti tó wọn, wọn strive láti ṣoríire. So ìdí nìyẹn. So wọ́n believe pé ìwọ tó lówó lọ́wọ́ ẹ̀, ẹ̀ṣẹ̀ ni. Òun làlá sọ ń bíbá ìfún ẹ̀jẹ̀ ká tẹ̀síwájú. Wàkánú yakuluna àìsàmìtì náà wà kúrọ̀ tura àbánu àìsàn ọmọ àìná lámọ̀bọ̀n ozone. Àwọn kèfèrí ìyẹn àwọn wo, àwọn tó lówó lọ́wọ́ tó máa jóná lọ́run tí wọ́n máa wọnú omi gbóná yìí, wọ́n máa ń béèrè lọ́wọ́ Muhammadu pé kí ni kú ìwọ ń kígbe pé àlùjànnà kan wà, pé ìjọ́ gbèdé kan wà. Ṣé nígbà tá a bá ti kú tẹ́gun wá ti kẹ́ fún ìyẹn ni wọ́n máa gbé wa dìde pé kí ni kàtìkàtì tí Muhammadu sọ yìí? Àwa àbáwò náà lè àwà lónìí. Kul inna lil awwalina wal akhirina lamajmu'una ila miqatin yawmin ma'lumin. Àwọn kèfèrí Mọ́kà wọ́n tún béèrè lọ́wọ́ Muhammadu pé kí ni ṣé àwọn baba ńlá kó bàbá wa tó ti kú látẹgbẹ̀rún ọdún, mílíọ̀nù ọdún sẹ́yìn, ìwọ ń sọ pé wọ́n máa gbé dìde tí gbogbo wọn ti kẹ́ fún? Wèrè ní ìwọ Muhammadu, àṣèrè ní ẹ ṣe ọ̀rọ̀ ló dẹ̀ ń sọ lẹ́nu yìí yí pé báwo ni Allah ṣe fẹ́ ṣe tó máa gbé àwọn fọ́fadà wọn dìde tó máa sọ pé òun béèrè ẹjọ́ lẹ́nu wọn? Allah wa ń sọ fún Muhammadu pé ìwọ Muhammadu, sọ fún wọn pé kí ni dájúdájú àwọn tí ẹ̀yin rò pé egun wọn ti kẹ́ fún tó jẹ́ great grandfather yín yẹn àti ẹ̀yin àmàjọjí yẹn papọ̀ níjọ́gbé ìdè ní. Súnmọ́ iná kúnná ayéwàdọ̀ lónà lèmọ́kàsíbòn lá àkìlónà mi ń ṣájárin mi ń sàkó omi fàmọ́ ìlú náà mi ní alibotun. Ìwọ Muhammadu wá sọ fún wọn pé kí ni mo pe ẹ̀yin aláìnígbàgbọ́ tí ẹ̀yin sọ pé Allah ò lè ṣe nǹkan kan, ẹ̀yin onígbàgbọ́ tẹ̀ nígbàgbọ́ náà Allah àtijọ́ kẹyìn yìí pé kí ni Allah máa bọ́ yín yó pẹ̀lú èso kan tó ń pè láti tó máa wá láti orí igi kan tó ń pè ní zakum mímọ́ fẹ́ tu.
Pé òun lè máa jẹ yóò bá mú. Àwọn èso yẹn ń ṣèso gidi, èso burúkú ni ẹ tó máa bí ìgbà kan sọ fún yàn pé tó bá ti wàá jẹ̀gbẹ́ ẹgbẹ́ tó bá sọ pé máa jẹ̀gbẹ́ ń ṣiṣẹ́ pé nǹkan burúkú ló máa jẹ o. So Muhammadu wa sọ fún wọn pé ẹ̀yin tẹ́ ẹ̀ nígbàgbọ́ náà àlá yẹ o, àlá ó wàá bọ́ yín yó pẹ̀lú ohun burúkú tẹ́ máa jẹ yó, tẹ́ máa yó bá mú. Ẹ̀yẹ ká tẹ̀síwájú ní fàṣàrìbùnà aléyìn mí nọlẹ́ àmì dẹ́n lórí gbogbo burú nǹkan burúkú tẹ́ bá jẹ yìí, omi gbóná lè máa mú níjọ́ gbé dàlùkì àwọn ṣe pé ẹ má gbàgbé àtòrùn àtòṣùpá wọ́n sọ̀kalẹ̀ in conjunction tó máa fi máa lá àwọn èèyàn tí ò ṣe tàlá ńlákúlà jọ gbèdé iná lọ́tún iná lósì níwájú àtẹ̀yìn. Ṣe mọ̀ bẹ́ẹ̀? Allah sọ pé òun máa kìdí aláṣejù bomi gbóná. Gbogbo àwọn tó nígbàgbọ́ náà àlá wọn ò wọnú omi gbóná. Lẹ́yìn tó bá wọnú gbóná, wọ́n tó wá jóná. Mọ̀mọ́ tó wá sọ pé Allah sọ pé wọ́n tó wá jẹ ìjẹkújẹ yó gbígbà tí èèyàn jẹgbẹ́ ẹ, omi gbóná tó máa mú jọ yìí Mọ̀mọ́dù sọ. Fàṣàrìbùnà ṣúrì bá ń lè mi. Ẹ máa wá mú omi gbóná ìsì náà nígbà tí iná bá báyìí, omi gbóná tẹ tún máa wá mú yìí, ẹ tún máa wá mú nígbà tí ràkúnmí bá mu omi. Ṣẹmọ tí ràkúnmí bá mu omi, ṣẹmọ bóyá máa mu omi, ó máa gbẹnu síbẹ̀, ó máa fà á gbẹ ni. Omi oṣù 3 ràkúnmí lè mu kalẹ̀. Ẹ ò sọ ràkúnmí máa ń mu omi pamọ́ sí, wọ́n ní reservoir nìkún tó máa mu omi pamọ́ sí, tí ẹ pé tí òǹgbẹ bá ń gbẹ wọn, wá tó máa lọ ṣẹmú bẹ́ẹ̀. So torí pé ràkúnmí fẹ́ mu omi pamọ́ sí reservoir, ṣẹmọ tí ràkúnmí bá tẹnu bodò yóò fà á gbẹ ni. Bẹ́ẹ̀ lẹ́sẹ̀ máa fa omi gbóná nínú iná ńjọ́ yìí, torí pé kìíní yẹn wọ́n sọ tàlá fún yẹn kọ́ ẹ gbọ́. Azaluzuluhum yawmuddin. Inú náà ni ibùgbé wọn níjọ́ gbé dalẹ̀ kí àwọn tó wọ́n máa gbé bẹ́ẹ̀ títí ayé. Nánà khalaqnakum falawla tusaddiqun. Àwa la dá ẹ, ìwọ tó kọ̀ tó nígbàgbọ́ tí wọ́n ń sọ pé kò sí nǹkan tó ń jẹ́ ìgbéǹde, kò sí nǹkan tó ń jẹ́ Allah, kò sí nǹkan tó ń jẹ́ àlèkìyámọ̀. Àwa la dá ẹ sẹ́, èéṣe tí ò ní nígbàgbọ́ nínú ní tí Allah sọ ìpéjọ́ gbéǹde kan wà. Ẹ máa ṣe àmì o. Afárá àìtúmọ̀ túmọ̀ náà. Bá ń kẹ́pọ̀n fòbó àtọ̀ yín ṣàgbéyà tó séjì kan tẹ bá release tẹ bá rà, finally ẹ o, ṣé ìwọ ti gbàgbé ni kó bá release tó bá dóbò ni. Àántún tààlàkùnà o amúná lè khalikun. Ṣé ìwọ ni ó dá ọmọ jáde láti ara àtọ̀ ni, àbí àwa àlàálá ṣe bẹ́ẹ̀ tó fi nígbàgbọ́ pé ìjọgbèdé ń bẹ? Nánú kọ̀dárí náà báyìí náà kún àlèmọ́ òta wàmọ́ náà ánú bímọ síbùkì. Àwa tá a dá yín látara àtọ̀ yìí, àwa yìí náà la tún gbé dìde fún yín àsàrà ìlú tí ó máa gbẹ̀mí gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan léjì léjì, níjọ níjọ, tí ò dẹ̀ sí ẹ̀dá Ọlọ́run kan àbí ẹ̀dá àlá kan tó lè yẹ̀ wá lọ́wọ́ wò pé ìṣesí la fi pa yín. Ṣé àwa ìlà máa sọ fún ẹ pé jọ́gbìndé wà tí wàá máa sọ pé kò sí ni? Àlá anubadila musalakum wànúṣíàkùn fímọ́lá ta'lamun. Àwa la dá yín lóríṣiríṣi lórí irun, àdáyín ní Chinese, àdáyín ní Lárúbáwá, àdáyín lọ́mọ Yorùbá, àdáyín lọ́mọ Ìgbò, àdáyín lọ́mọ Tápà, àdáyín lọ́mọ Ìgùn. Oríṣiríṣi ọ̀nà la gbà dá yín. Ṣé èyí tá a ṣe yìí ò ti fi hàn pé kò ṣàìsí ohun tí àwa àlá ò lè ṣe ni? Walaqad alimtum nashi'atan al-ula falawla tazakkarun. Kò sáà rántí bá ṣe dá ẹ. Allah ló ń sọ eléyìí o, ó jẹ́ ṣọ́ra ẹ. Àwa la dá ẹ o, má ṣe jura ẹ lọ. Afara aytum, ẹ má gbàgbé, má ṣe àmì. Afara aytum mọ́ńtà àrùsùn. Tó bá lọ gbẹ́lẹ̀ kúṣẹ́kúṣẹ́ níbì kan, bóyá àgbàdo ló fẹ́ gbìn ní, àbáta ni, àbálùbọ́sà ni, àbẹ́wà ni, àbí iṣu ni, tó gbẹ́lẹ̀ kúṣẹ́kúṣẹ́, tó fi èso sí, irúgbìn sí, tó bo yẹ̀pẹ̀ mọ́bẹ̀, tó bomi sí, jọ tá lẹni tó ní kíkiní yìí grow, tó ti gbàgbé pé òun gbìn nǹkan ni? Àǹtún tẹ̀sírọ̀ òun náà ò àmúná àánú sáré wọn. Ṣé ìwọ tó ń gbé kínní ló ń jẹ́ kó wù ní, kó germinate ni, àbí àwa aláàlá ń jẹ́ kó wù? Làwọn ṣáà làjà lẹ́nà o òtọ́ ọmọ fàṣọlẹ̀ tó ń ta tafakàwọn. Tó bá ń wù wá, àní jẹ́ kí irúgbìn yẹn kó wù, á pa tí ò dẹ̀ sí ní tó fẹ́ ṣe sí tẹ́ pé ó kàn máa complain lásán báàsì ló bá tán. Nítorí lè ṣe náà ní ọwọ́ pátá wà kàn. Wọ́n ní olówó gbàyàwó àfa, àfa ń ṣe láìla, kí ló fẹ́ ṣe? Kí ni Kùránì lè ṣe? Kò sí. Sóhun làlá ń sọ bíi pé tí a bá gbé ohun tí ò dá kàn ẹ́, ìwọ tó ń gbé nǹkan tó ń jẹ́ kó wú, ṣé ìwọ ló rò pé agbára ẹni? Ìwọ tó ń dóbò tó ìyàwó ẹ̀ ń róyún ní, ṣé agbára ẹni? Àwa àlàlà ń jẹ́ kó ṣeé ṣe. Tó bá ń wà á máa jẹ́ kí ìyàwó ẹ̀ lóyún, kó bá rọmọ bí, kódà ìyàwó ẹ̀ máa bímọ òun gan kò ní exist. Wà á kàn ké náà ní, kí ló fẹ́ ṣe? Kò sí. Òun làlá ń sọ bí. Iná lámúkìrọ̀ mú wàá kàn pariwo náà nípa o ti ṣòfò, o ti pàdánù, kò sí tó lè ṣe tó ju yẹn náà lọ. Balinanu maharumuna afara ẹtún lè mọ àlẹ́ sí táṣìrọ̀bù nù. Kódà wàá máa pariwo pé kí ni ọ̀nà àtijẹ́, ọ̀nà àti mú ẹ ti bàjẹ́ nígbà tí àwa àlá bá gbé àdánwò wá bá ẹ. Ṣé o ti gbàgbé pé àwa àlá la dá omi tó ń mu ni? Àǹtún anzalitumuhu minal muzni amna anol munzilun. Omi tó ń mu sẹ̀, ṣó ti gbàgbé pé àwa àlá là ń rọ̀jò ni? Ẹ̀mí yín ò rọ̀jò, kò sí irú dán tẹ́lẹ̀ pa, òjò ò lè rọ̀, àwa àlá là ń rọ̀. Láwọn ṣáwó jalinahu ujajan falawla tashkurun. Tó bá ń wà á jẹ́ kí ojú omi oníyọ̀.
Tá àlá bá rọ̀jò tẹ́ pé iyọ̀ ni gbogbo omi tó ń rọ̀, tẹ́ pé ẹ̀rọ mi mímu, tẹ́ pé omi oníyọ̀ nìkan ló kù sáyé jọ, kí lẹ fẹ́ ṣe ju pé kẹ́tù máa dúpẹ́ fẹ́mi àlá náà ni pé mo jàjà rọ mi oníyọ̀ fún yín. Ẹ máa ṣe àmì. Afárá àìtún náà ra lẹ́tí túrú náà iná tẹ̀ ń dá ń kọ́, ẹ ti gbàgbé ni pé ẹ̀yin ṣàṣà náà ń ṣá àwa àlá wà ń di ẹ̀ ní. Àǹtún àǹṣá ṣàjàrọ́tà àmọ́nà àánú lè mú ṣe òun. Ṣé ẹ̀yin lẹ́ ń dàgí àbí àwa là ń da igi? Igi tẹ̀fí ń kan àga, tẹ̀fí ń ṣe fọ́níṣọ̀ yín, ṣèbí àwa là ń da. Nánú jàálì náà a tàzíkìrì wa mọ́tà lélẹ́ mú pèwé. Àwa ń gbogbo ìgbà ẹ̀yin ọmọ inú náà àárọ̀ yín létí pé ẹ má wọ náà o, nítorí pé kí ni ìwọ tó ṣàfẹ́ wọ náà wàá tẹra mọ́ṣẹ́ burúkú láti ṣe tó ìrìn àjò ló máa rìn wọbẹ̀ ṣáà ti pèsè fún yín. Fásẹ̀ bí ẹbí ẹsìn mọ̀rọ̀ bí kàrà ẹ̀sìn so ní gbogbo ìgbà ìwọ Muhammadu àtàwọn tó tẹ̀lé ẹ o, ẹ máa rántí orúkọ Allah ní gbogbo ìgbà, kẹ́dẹ̀ máa gbé Allah tóbi. Fàlà okòsímù bímọ wáàkì ẹ̀ nùjọ omi wàyí náà wò làkọ́sàmọ́ làwọn ẹlẹ́mú azim. Èmi aláàṣẹ mo búra wípé kí ni pẹ̀lú ibi tí òṣùpá wà, tí òòrùn wà, tí ìràwọ̀ wà, mo fi ìràwọ̀ mo fi búra wípé kí ni gbogbo ohun tí mo sọ yìí ó padà wá ṣẹ. Ìbáṣe pé wọ́n bá mọ̀ ni ìmùlẹ̀ ni aláàṣẹ ìlérí ni o. Innahu laqur'anun karim. Gbogbo nǹkan tí Kúránì bá ti sọ, àwa aláàlá sọ, ọ̀rọ̀ gidi ló wà ń bẹ́ẹ̀, gbàgbọ́ nú ẹ̀ o, Kúránì kò sí rọ́ńbẹ́. Fi kitabin maknun. Àwa la ṣe àbòbò Kúránì tí ọ̀rọ̀ náà fi yìngìn. La yamassuhu illal mutahharun. Kò dẹ̀ sẹ́nibọ̀dì tó fọwọ́ kan Àlùkùránì débi pé ẹ máa dá òtí ẹ̀ pé adulterated ni àbí oríṣiríṣi ọ̀rọ̀ tí ó dá wà nù ẹ̀. Àmàlẹ́kà nìkan ni wọ́n fọwọ́ kan Kùránì. So àmàlẹ́kà ò dẹ̀ kí n ṣe mistake. So àwọn àmàlẹ́kà kì í ṣe màgòmágó débi pé wọ́n máa ṣe máa dàrú, wọ́n máa lọ sọ táwa aláwọ̀ sọ pé òun sọ. Ẹ máa ṣe àmín. Tanzilun min rabbil alamin. Àti pé Àlùkùránì tẹ́ ń wò yẹn, ọ̀rọ̀ àwa Allah tó dá gbogbo àgbáyé ni. Afabi azala hadisi antum mudinun. So èyí ṣe tẹ́ pé àwa ń sọ̀rọ̀, ìwọ ń sọ pé sọkúsọ là ń sọ yẹn, ò fẹ́ gbàgbọ́ náà. Watajaluna rizqakum annakum tukazibun. Ẹ tí wàá ń fi ibi ṣólóore pẹ̀lú gbogbo oore tí mo ṣe fún yín. Fàlàólà ìsàbàlágàtì lẹ́wọ̀n kú mọ̀. Ẹ̀yin èmi àlá, mo ṣoore fún yín, mo gbin irúgbìn fún yín, mo fún yín lómi, mo fún yín ní gbogbo nǹkan, mo fún yín lóúnjẹ, mo fún yín látẹ́gùn, mo fún yín nílé, mo tún ṣe ọgbà àdẹ́ra fún yín. Bẹ́ẹ̀ ni mo ṣe inú iná fún àwọn aláìgbọràn. Pẹ̀lú gbogbo àkàwé yìí tí mo tún sọ pé ìjọ́ gbèǹde kan wà tẹ́yìn wá ń dìnáì, èmi wá ń ṣàlàyé fún yín bí ọjọ́ yìí ó ṣe rí àti gbogbo tí mo ṣe tí mo ń ṣìlẹ̀kùn kẹ́lẹ̀ máa mọ̀. Ẹ̀yin wá ń sọ pé àlá ò rí bẹ́ẹ̀, pé Kùránì irọ́ ni. Èyí ṣe tó wá jẹ́ pé kí ni tí èèyàn bá wá ń pọ̀ kàkà kú kí àwa rí solution sí nígbà tó jẹ́ pé àlá ò mọ gbogbo nǹkan. Èèyàn fẹ́ kú, ẹ̀ rí solution sí, ó pọ̀ kàkà kú báyìí, mi ti fẹ́ bọ́ lẹ́nu ẹ̀, ẹ̀ rí nǹkan kan ṣe sí. Ṣé ẹ̀yin mọ̀ pé ìmọ̀ àlá ni mo ń ṣiṣẹ́ ni? Wa antum iná izin tanzuruna. Ẹ̀kọ́ ń wò bí zombie báyìí, ẹ̀ ní nǹkan ṣe sí bó ṣe ń pọ̀ kàkà kú, èmi àlá mo wà ń díẹ̀. Wa nahnu aqrabu ilayhi minkum walakin la tusbirun. Ẹni tá fẹ́ gbẹ̀mí ẹ̀yẹn tó ń pọ̀ kàkà kú yẹn, àwa àlá súnmọ́ ju ohun tí wọ́n lè mọ̀ lọ, torí pé ẹ̀yin ò lójú inú ló jẹ́ kẹ́ mọ̀, ẹ̀dẹ̀ ń ṣagídí sáàlà. Fàlàọ́lá in kuntum ghayra madinin. Tó bá sọ pé àwa àlá ò ní gbọ́rọ̀ sí wa lẹ́nu bó ṣe ń sọ yìí, then ẹ̀mí tí ó fẹ́ bọ́ yìí àbí tó ti bọ́ yìí, ó yá wá dá padà sí ẹni ẹ̀ lára. Tí wọ́n bá wá sọ pé kí ni wò ní gbọ́rọ̀ sí àwa àlá lẹ́ni gẹ́gẹ́ bó ṣe sọ, kí ló àlá wa sọ ní tẹ̀lẹ̀jì húnà à nǹkó tó ń sọ rèké, wọ́n wá dá ẹ̀mí padà sí ẹni yìí lára, ẹni tó fẹ́ pọ̀ kàkà, ẹni tó pọ̀ kàkà kú àbẹ̀ni tẹ̀mí ti bọ́ lára ẹ̀ yìí, tí àwa àlá sọ pé àwa àlá ṣe gbogbo nǹkan, tí wọ́n sọ pé rárá, ó yá, tó bá dá ẹ lójú, wọ́n dẹ̀mí padà sí lára tó bá ṣọ̀ fún ẹ. Ẹ máa ṣe àmín. Fáàmọ́ nǹkan náà mí limutakọrọbìn farahun wàrọ̀yànù wájà náà tì náà yìí. Irú ẹni tó pọ̀ kàkà kú tó padà kú yìí tí ẹranjú yín lẹ́kọ̀ọ́ ń gbà bí ojú àlá àti ẹ̀rí ẹ̀mí yẹn dá dúró padà sí lára kí àsàlálù fi máa pa á tó wá ṣe bẹ́ẹ̀ yẹn tó kú. Kí ni àlá sọ tí irú èèyàn báyìí tó kú yìí bá jẹ́ ẹni òun àlá tó ṣe ti tòun tọkàntọkàn pé kí ni? Inú ọgbà ìdẹ̀ra òun ló ń lọ. Ìyẹn ló máa jẹ́ ẹ̀san fún pé ó jẹ́ èèyàn mi pàtàkì lórí lálàyé kó tó kú. Wá àmọ́ nǹkan mina ṣe ábẹ́lì yẹmin fásálàmù láka mina ṣe ábẹ́lì yẹmin. Ẹni tó kú yìí tó bá jẹ́ lára àwọn tó wọn Ọlọ́run ti òun àlá àti kádàrá pé apá ọ̀tún òun náà máa jókòó sí. Tó bá ṣe ń kú báyìí, tó ń dé ọ̀run báyìí, àwa àlá máa kí wọn tẹ̀ní tọ̀yàyà tí àgbàrá rìn pàdé odò ni pé a ọmọ ọ̀dọ̀ dáadáa káàbọ̀. Wà á mọ nǹkan náà mí náà lè mú ta ká sí bí ọ̀dọ́lì fáńsólò min hamimin. Àmọ́ tó bá yẹ pé ẹni tó kú yìí ó jẹ́ ó kú sí ipò aláìnígbàgbọ́ nínú àlá, ibi tí wọ́n máa máa gbé tá ti pèsè fún wọn yẹn àwa àlá o, inú omi gbóná ni tí wọ́n máa mu omi gbóná. Ní kété tó máa ṣe ń dé ọ̀dọ̀ àwa àlá báyìí, inú omi gbóná la ń lọ jù wọ́n sí, omi gbóná la máa máa fún wọn mu títí wọ́n fi bàjẹ́ lọ́run. Wọ́n tẹ̀sí ilé àtúnjẹ èmi inú iná tún ní ilé wọn. Bọ́ ṣe ń bọ́ sómi gbóná wọ́n máa bọ́ sínú iná, wọ́n máa mu omi gbóná nínú omi gbóná, wọ́n máa mu omi gbóná nínú iná, gbogbo nǹkan gbígbóná gbígbóná ṣá lábàá fi hàn léèmọ̀. Tó bá yẹ pé ẹni tó kú yìí.
Tẹ́yìn ò rí ẹ̀mí fi sí lára yìí, tó bá jẹ́ kèfèrí àlá tí ò ní gbàgbọ́ náà àlá tí ò ṣe tààlà lórí ilẹ̀ àlàyé ẹ̀, àwọn ń ta kò sí ilẹ̀ fún ni omi gbóná tó máa máa mu, omi gbóná tó máa máa wọ̀, inú iná gbóná tó máa máa lọ. Iná azala wa kò lè yẹ kí ni fàṣẹ bíi ismi rabbika azim. Èmi àlá, gbogbo ohun tí mo sọ látòkè délé yìí kò sí rọ́ńbẹ́, òótọ́ pọ́nbélé ni. Só ní gbogbo ògbà kẹ máa rántí àlá, kẹ dẹ̀ máa gbé àlá tóbi. Sadaqallahu azim àti kàtán. Ẹ̀ṣẹ̀ àmì. Allahumma àmín, Allahumma àmín, takọ́balẹ̀ mí bí jáde wọn ọmọ. Owó ló bá ń fẹ́ kálá ó sì ṣe fún ẹ. Bó ṣọmọ ló bá ń fẹ́ kálá ó sì ṣe fún ẹ. Kò máa sóhun tó lè tálá wò lè sọ dẹ̀rọ̀. Suratul Waqi'a la kà tán yìí. Ẹ̀yin ará, àdúrà la ṣe fún yín, ìwúre la ṣe fún yín látòkè délẹ̀. Ẹ ṣáà ti rántí pé à ń ṣe àmì bọ̀ látàárọ̀ ní ẹjọ́. Èmi àti ẹ ká wá nàka sí àbí ká tọ́ka sí ibi tí ìwúre àbí àdúrà wà nínú gbogbo ohun tá a kà látàárọ̀. Tí àwọn àáfàá ò wá sílé tí àbí tí ìwọ sọ pé ìwọ ní òkè ìṣòro kan tí ìwọ fẹ́ kí Allah bẹ́ẹ̀ sọ di pẹ̀tẹ́lẹ̀, kí ìwọ wá ní kí àwọn àáfàá kan bẹ́ẹ̀ ṣe àdúrà tó wá ní àwọn kà wá kí àfẹ́ bó ṣe máa jóná tó máa wọnú omi gbóná tó máa mú omi gbóná, bó ṣe aláìmoore sí Allah, bí Allah ṣe ń pààyàn tẹ́yìn ò rí nǹkan kan ṣe sí, ó ṣàǹfóṣìṣì nǹkan láyé lójú ẹ, bó ṣe ń gba irúgbìn jẹ ẹ máa complain tí kankan ẹ tẹ́ pé ẹkọ adìyẹ ewúrẹ́ tó fẹsẹ̀ halẹ̀ lásán kò sí tó fẹ́ ṣe fún lówó ẹ̀ làlá sọ. Àwọn ẹgbẹ̀rún kan akéwùtọrẹ jẹ ẹni òfò ẹni àdánù, wọn ń sọ fún ọ pé àdúrà lélẹ̀, ìwúre lélẹ̀, ìjọ tọ́ka sí ìwúre mbẹ àti wàá ka Kùránì tọ́ba ẹni sìn owó àdúrà ló kó wa kò yí sì kí èèyàn máa ka Kùránì. Àwọn asunrárà tó ń sunrárà fẹ́ gbẹ àkọ́ṣẹ́ ni ó ń ṣe o. Kò yí sì kéèyàn ka odindi Kùránì, kéèyàn tó odindi Suratul Waqi'a. Gbogbo àdúrà tàdé ṣe lé ní kẹ́dẹ̀ẹ́dẹ́ kí àdúrà yẹn lè ráyè fòdé ọ̀dọ̀ àlá. Ó nídìí ìyẹ́ o, ìyẹ́ yẹn owó ló máa gbé o. So ẹ máa tẹ̀wó sí Mùkọ́lá Mọ̀álì mọ̀kọ́ mọ̀lẹ́ oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, ògbórí Álímì ọ̀dàlẹ̀, babaláwo bàbá àwọn Fúlàní Ìlọrin, aka Mufti YouTube, orúkọ tuntun in town. Ẹ̀tẹ̀wé wá àdúrà sí o, kádùá lè gbà o. Ìwọ̀n bá dá kàlẹ́ ní Ọlọ́run níṣẹ́ lákàmọ́ fún wa. Àwa la máa wá, ẹ̀yin la máa bá o, àwa la máa sọ, ẹ̀yin la máa gbọ́ o. Gbogbo eléyìí dáadẹ́ kàlẹ́ ní Ọlọ́run á jẹ́ wúlò fún wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, salamu ala mursalin, alhamdulillahi.